Káàbọ̀. Ọlọ́run. Ọmọtọ́ṣọ́ Tóbi. Ìyàwó Àlímọ̀ṣọ́. Ìyàwó Àlímọ̀ṣọ́. Kẹ́hìndé Adétòrò. Ìpẹ̀lẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní àṣálẹ́ yìí. Ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé wa. Ohun agbára ńlá. Ibi tá à ń lọ ní alẹ́ yìí lágbára. Olúwa tó yàwó pé gba Ọládélé.
Lion of the tribe of Judah, I love you, Lord. All right. I say you are worthy, O Lord. You are worthy, O Lord. You are worthy, O Lord. Yeah. You are worthy, O Lord. There is no one else like you.
Ibi tá à ń lọ lálẹ́ yìí ní agbára.
The direction we are going tonight is going to be more powerful.
You are worthy, O Lord. Yeah. You are worthy. Angels are singing, O Lord. You are worthy, you are worthy. You are worthy, you are worthy, O Lord. Yeah. You are worthy, O Lord. You are worthy, O Lord. Yeah. No one else can be compared with you. No one else can be compared with you. Lord, you reign in majesty. You are worthy, O Lord. You reign in Jerusalem. Whatever you say must come to pass. Who can speak a word with Jehovah? No, you are worthy, O Lord.
Olú Bánkẹ́ Arẹwà Àjàdí.
Angels are singing.
Mo kí yín pé ẹ káàbọ̀.
I welcome you all.
Yóò dára fún yín.
Shall be well with you.
Ẹ máa share rẹ̀ báyẹn.
Please begin to share it.
Ẹ Kristana orí owó. Máa share rẹ̀ báyẹn.
Please begin to share it.
Invite àwọn ènìyàn
Invite others
pé Jésù tún ti dé ní àṣálẹ̀ yìí
that Jesus has come again tonight
láti sọ̀rọ̀ sínú ayé wọn. Ọ̀rọ̀ agbára.
The word of power.
Ibi tá à ń lọ lálẹ́ yìí,
Where we are going tonight
ibi tó ní agbára ni.
is a place that is more powerful.
A fẹ́ lọ.
Pray.
Fẹ́ gbàdúrà.
You are worthy, O Lord. You are worthy, O Lord. You are worthy, O Lord. You are worthy. Angels are singing. You
You are worthy, O Lord.
Hey!
You are worthy.
Are singing.
You are worthy, O Lord. You are worthy, O Lord.
You are the reason why we are here. Jehovah, you are the Most High God. Abba Father. You are the reason why we are here, Jehovah.
You are the Most High God.
You are the reason why we are called Jehovah. You are the Most High God. Jehovah,
You are the Most High God.
Jehovah, you are the Most High. Jehovah,
You are the Most High God.
Jehovah, you are the Most High. Jehovah, Jehovah, Jireh, you are the Most High.
You are the
Jehovah, yeah. Abba Father. You are the reason why we have come.
Kí ni?
You are the reason. You are the reason why we are here. You are the Most High God, Jehovah. Jehovah, you are the Most High God. Jehovah, you are the Most High. Jehovah, Jehovah, you are the Most High. Jehovah, Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Elohim, onye siri nwa dị, onye siri nne dị, onye siri nwa dị, ebulite. You are the Most High. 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 You are the Most High God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí.
Glory to God tonight.
Nítorí pé alágbára ni Ọlọ́run.
Because He is the Almighty God.
Ó ní ọba àwọn ọba.
He is the King of Kings,
Olúwa àwọn olúwa.
Lord of Lords,
Ọlọ́run àwọn ọlọ́run.
God of Gods.
Ọlọ́run tó wà kí ayé kó tó wà.
The Lord who has been before the earth,
Yóò sì tó wà nígbà tí ayé ò sí mọ́.
and He will always be even after the end of the world.
Alágbára ńlá.
The great mighty one,
Ọlọ́run tó mọ ohun gbogbo.
God the omniscience.
Òun náà ni kábíyèsí ayé àti ọ̀run.
He is the King of heaven and earth.
Ọlọ́run tí gbogbo ayé ń bọ.
God that the whole world worships.
Ọba tí ò ṣeé bájà.
God that cannot be fought against.
Ìwé mímọ́ ní kò sí ẹni tó bàjà tó gbè fún rí.
The Bible said there's no one that fought with God that favors him or her.
Alágbára ńlá.
The Almighty God,
Ọlọ́run tó dá ọ tó dá mi.
the God who created you and I,
Ọba tó wù ú
the Lord who in his love,
nínú àánú rẹ̀
his mercy,
láti lè jẹ́ ká wà láàyè lónìí.
to give a privilege or make us to be alive today.
Ó wù la wà láàyè.
It's just that he likes it, that's why we are alive.
Báwo bá sí, kò sí tí ó ṣẹlẹ̀.
If we are no more, it doesn't change him.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.
All you children of God. Listen to me right now.
Mo súre fún ní àṣálẹ́ yìí.
I bless you tonight.
Ní gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi.
From everywhere where you're listening to me.
Wípé àlá ibi ò ní ṣẹ lórí
That no evil dream will come pass over your life. Amen.
Ìran ibi ò ní ṣẹ lórí ayé yìí.
No wrong or evil revelation will come through over your lives.
Olúwa, ẹ ṣeun láṣálẹ́ yìí.
Lord, we thank you tonight.
Mo tún gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí.
I once again greet all you Nigerians.
Pé a kú ọludé.
Happy holiday.
A kú ọludé.
Happy holiday.
Ẹlòmíì ò gbọ́ludé níbi iṣẹ́ rẹ̀.
Some, they never rest from their workplace.
Jẹun gbọ́dá kí wọ́n fún wa lọ́ludé bá.
Sometimes it's good that we have this kind of casual holiday.
Kán ní gbogbo orílẹ̀-èdè kí wọ́n ti pa wọ́n ní ẹ lọ sinmi.
That they should lock up all the nations.
Yóò mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gùn.
Where it makes some life longer. Happy holiday.
Mo sì gbogbo ẹ̀yọ́ ọmọ Ọlọ́run tẹ́ wò ní gbogbo àgbáyé.
And all of you children of God watching me all over the world.
Ẹ̀yin náà bí tẹ́ ẹ bá wà, ẹ kú ọludé o.
Wherever you are, I greet you happy holiday.
Ọludé tí wọ́n fún gbogbo orílẹ̀-èdè àgbáyé lẹ́ẹ̀kan náà.
A compulsory given to all the nations of the earth at once, concurrently.
Ṣé gbogbo yín gbà ní ìsìn pé Ọlọ́run ń bẹ?
Have you all agreed that there is God somewhere?
Àbẹ́ẹ̀ tó gbà pé ẹnìkan ń bẹ tó ń jẹ́ Ọlọ́run?
Or maybe you are still doubting that there's somebody we call God.
Ọba tó ní gbogbo àgbáyé ó wà nù ilé lónìí.
The one that made it a compulsion for everyone to be locked and shut into their doors.
Mo máa ń kọrin kan lójoojúmọ́.
I to sing a song virtually every day.
Kò sí kí n má
Don't sing it.
Àní kábíyèsí rẹ, Olúwa.
Kábíyèsí, King, the Lord.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
The Lord who uses the light to cover himself like a cover clothes.
Kábíyèsí rẹ, Olúwa.
The King, the Lord.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
The one who uses light to cover himself like a cloth.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
He uses light to cover himself like a cloth.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
He covers himself with light.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
He's the one that covers with light.
Lẹ̀ ṣaṣọ bora.
He covers himself with light.
Àwọn olórin yẹn wọ́n ní ìwọ ló yé.
Then the songwriter said, "You are the one that knows.
Ìwọ ló yé o.
You are the one that knows
Ohun tó fi ń ṣàgbára rẹ, ìwọ ló yé, bàbá.
what you use as your power or the way you display your power. You are the only one that understands."
Ọlọ́run tó ju gbogbo ayé lọ.
God that is greater than all the universe.
Ah, inú mi máa ń tí bá wo bàbá yẹn títí títí tí.
I only get happy whenever I look at that Baba.
Ọba tó ń ṣe tó wù ú.
He does what he wishes, what he likes.
Kò ṣeé tì mọ́lé.
You cannot lock him up.
Kò ṣeé arrest.
You cannot arrest him. You are nobody, you are nothing.
Kò sẹ́ni tó jẹ́ nǹkan kan lójú ẹ̀.
Nobody is anything before him.
Ó sọgbọ́n ọlọ́gbọ́n ó gọ̀.
He turns the wisdom of the wise into foolishness.
Ó fi ohun aláìlágbára dààmú alágbára.
He used weak thing to trouble the strongest.
Dókítà kan sọ fún mi ní àná.
A doctor was telling me yesterday,
Ó ní tá a bá ń sọ nípa epidemic.
When we're talking about this epidemic, this pandemic that is going on now,
Ó ní tá a bá ń sọ nípa àrùn.
When you're talking about disease or what we
Ó ní tí ń jẹ́ àrùn, ó ní symptom, ó ní kíní, ó ní òjú kékeré báyìí lọ.
It is very minute. It's very, very small. It's a microorganism
Ó ní tí wọ́n bá wò ó dáadáa,
that if you use Microscope or magnifier to check it.
Wípé àwọn tí wọ́n lè wò lórí microscope, ó ní ṣùgbọ́n tí wọ́n bá tún wò ó ló tún kéré bíi 400 times, ó tún small tó ń tó dàgbà ayé láàmú yìí o.
Very micro, very small, very tiny.
Ó ní ojú téńté báyìí.
It's micro. It's a micro virus, micro disease.
Tó bá kàn bọ̀ sí yàn lára pẹ́,
When it enters body,
á sì bàgọ́ ara yẹn jẹ́.
It just destroys the body system.
Kábíyèsí o.
I worship you, Lord.
Kábíyèsí rẹ o.
We reverence you, O God.
Kábíyèsí rẹ o.
Lord, we bow down before you.
Kábíyèsí rẹ o.
We bow down before you, O God.
Ọlọ́run Àpòstò Ayọ̀délé Babalọ́lá.
Apostle Ayọ̀délé Babalola.
Ọlọ́run Samson Àkàndé.
God of Samson Ọládèjì Àkàndé.
Ọlọ́run Olúlànà Babájídé.
God of David Olúlànà Babájídé.
Kábíyèsí rẹ o.
We reverence you, O God Master.
Kábíyèsí rẹ o.
We worship you, Lord.
Kábíyèsí rẹ o.
Lord, we salute you.
Ọba tó rọ gbogbo ọba lóyè lórílẹ̀‐èdè Nàìjíríà.
The Lord who dethrone all kings in Nigeria.
Wọn ò lè pàṣẹ mọ́ báyìí.
Nobody can make any order now.
Kò sáṣẹ mọ́ báyìí.
No decree, no order.
Ẹ lọ bí iṣẹ́ padà, á ní wọn lọ.
Go to workplace. If you tell somebody like that is a working class, he say, "No, I am not going."
Ó ju gbogbo ayé lọ.
It's greater than all the earth.
Ẹ jẹ́ á jọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí.
Let's begin to give him praise. Ó ju gbogbo ayé.
Nítorí wípé òun ló jẹ́ á wà láyé o.
Because it was his privilege that made us to be alive.
Wọ́n ní kíní tí wọ́n 1 million báyìí lórílẹ̀‐èdè àgbáyé.
The total summation of those who are possible or who contracted the coronavirus is up to a million now.
1 million.
Up to a million.
Ní gbogbo àgbáńlá ayé.
All over the world, the total summation.
Wọ́n dẹ̀ ní almost 34,000 ló ti kú àbí over 40,000 ti
Like we have over 40,000 death record of those who are infected with that disease.
Èmi ò rí ọ̀dẹ̀ nípìn bẹ́ẹ̀.
And myself and you, we are not part of this pandemic.
Ah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to God.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Mo tún wí pé ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Say once again, glory be to God in the highest.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ó yá, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You children of God, Begin to give thanks to God.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ojú gbogbo
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run Ojú gbogbo òrìṣà.
Ah, ọmọ ìyá yìí. Alágbára ní ìpàdé Ọlọ́run.
Ojú gbogbo ayé.
Ọlọ́run tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀.
Òrìṣà.
Ó yá, máa yìn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Give thanks to
Máa sọ yìí pé Olúwa, ẹ ṣeun.
Now begin to say, "Lord, thank you."
Olúwa, ẹ ṣé. Olúwa, ẹ ṣé. Olúwa, Olúwa, ẹ ṣé o. Olúwa, ẹ ṣé o. Olúwa, máa sọ bẹ́ẹ̀ pé Olúwa, ẹ ṣé.
Begin to say, "Lord, thank you."
Olúwa.
Lord, thank you.
Olúwa, ẹ ṣé.
Lord, thank you.
Bóyá ò gbọ́ tí mo wí, ó yá, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Give thanks to God.
Máa sọ wípé Olúwa, ẹ máa ṣé o. Ọlọ́run tó ní gbogbo ayé lọ́wọ́.
The one who is the owner of the whole world.
Ó ló fi ayé ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀.
And made the earth his footstool.
Olúwa, ẹ ṣé o.
Lord, thank you.
Ó wù yín la wà láyé lónìí.
It's just that you like it, or it's your joy and your pleasure that we are alive.
Ó wù yín la wà láàyè.
It's your pleasure that we are alive.
Ẹ̀yin lẹ́lẹ̀mí.
You are the owner of life.
Ẹ̀yin lẹ́lẹ̀mí ènìyàn.
You are the owner of life.
Kò sí ẹ̀dá alààyè tó lè gbẹ̀mí ẹnìkan láì ṣe pẹ̀lú ọ̀sán.
Nobody can take anybody's life except you permit.
Ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀mí ayé àtọ̀.
You are the owner of the life in heaven and earth.
Ọlọ́run, gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀.
God is the custodian of all power.
Ọba tó mọ̀ sí ìwà láàyè wa lónìí.
The Lord knows about our being alive.
Ẹ mọ̀ sí wà láàyè wa.
You know about our being alive.
Ẹ mọ̀ sí pa wà láyé.
You know that we are still alive.
Àwa la careless jù.
We are the most careless.
Gbogbo bẹ́ẹ̀ ni àwọn kan wọ́n di mú.
Some are close.
Jésù Olúwa wa. Àwọn kan wọ́n di mú nínú ẹni tí wọ́n máa fi di mú.
With the mask.
Wọ́n máa ń fa nù plane.
They used to distribute
Tó bá lọ, tó bá gbé night ni.
It is night.
Wọ́n á fún yín pé kẹ́ ẹ fi sùn.
Got to be given.
Oní ẹ̀ náà fi di mú báyìí ní ìsìn.
That's what they used to nose now.
Wọn ò rò pé mo lórí. Bó ṣe lè tó wọn ò lò. Wọ́n ní ẹ má fọwọ́ kan bìkan, ẹ má fọwọ́ korí, ẹ má fọwọ́ kọrùn.
Bóòlù ẹ̀ ṣe á fẹ́ pa gbogbo òfin mọ́ tí ò ní ṣiṣẹ́ lẹ́ẹ̀kan?
All the laws.
Wọ́n ní a má fọwọ́ kojú, ká má fọwọ́ lo ojú, ká má fọwọ́ lo ẹnu, ká má fọwọ́ lọ mú. Ẹ lẹ̀fọ́ bá lọ bá sẹ́nu. Bóòlù á ṣiṣẹ́ báyìí ní ìsìn. Ah, Olúwa, Olúwa, ẹ ṣé o.
Lord, thank you.
At least o ti mọ́wọ́ lọ ẹnu lónìí, ó ti tó, ó ti tó, ó ti tó 100 times. Ẹ àbó mọ́wọ́ lọ ẹnu. Ẹ a ti wà nílùú mọ́fọwọ́ korí, mọ́fọwọ́ kọrùn.
We are now in the country of not touching some aspect or part of the body, and God is keeping us.
Ọlọ́run dẹ̀ ń ṣọ́ wa. Olúwa, ẹ ṣé o.
Lord, thank you.
Olúwa, ẹ ṣé o.
Lord, thank you.
Lónìí, gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì.
Amen.
Ẹ̀ṣẹ̀ wa, Olúwa dáríjì.
Amen.
Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Olúwa dáríjì.
Amen.
Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àgbáyé, Olúwa dáríjì wa.
Amen.
Lórúkọ Jésù, Olúwa dáríjì wa.
Amen.
Gẹ́gẹ́ bí ilẹ̀ ọba, Olúwa dáríjì wa.
Amen.
Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa dáríjì wa.
Amen.
Ọlọ́run gbogbo ayé, Olúwa dáríjì wa.
Amen.
Gẹ́gẹ́ bí gbogbo ìjọ ní gbogbo àgbáyé, Olúwa dáríjì wa.
Amen.
Ọba tí ò jẹ́ kójú ó ti àwọn ìjọ rẹ̀, Olúwa dáríjì wa.
Amen.
Olúwa dáríjì wa.
Amen.
Ní orúkọ Jésù, Olúwa dáríjì wa.
Amen.
Gẹ́gẹ́ bí state Ọ̀ṣun, Olúwa dáríjì wa.
Amen.
Gẹ́gẹ́ bí ìjọ Jésù rẹ̀, Olúwa dáríjì wa.
Amen.
Gẹ́gẹ́ bí àwa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, Olúwa dáríjì wa.
Amen.
Gbogbo àwa tá à ń sàmì ní gbogbo, Olúwa dáríjì wa.
Amen.
Gẹ́gẹ́ bí wòlíì Akírí Adédè, Olúwa dáríjì wa.
Amen.
Lónìí, má jẹ́ aṣọ àsọnù.
Amen.
Ọ̀rọ̀ wa lórúkọ Jésù tí ó ti ọ̀dọ̀ rẹ jáde.
Amen.
Gbogbo táwọn sọ lónìí, Olúwa fi sí wa lẹ́nu.
Amen.
Olúwa yà wá lẹ́nu.
Amen.
Olúwa fi ṣe yanu.
Amen.
Ká lè máa yìn án. Jésù Olúwa wa.
Amen.
Hallelujah ńlá kan.
Hallelujah.
Lálẹ́ yìí, láàrin ìṣẹ́jú,
Tonight, in the space of 20 minutes,
a fẹ́ lọ gbàdúrà.
We are going to prayer session.
Àdúrà tá a dẹ̀ fẹ́ gbà náà ni wípé, Olúwa,
The prayer we are going to pray now is, the Lord,
níbo ni ògo wọlẹ̀ sí?
Where has the glory sunk?
Olúwa,
Lord,
níbo ni ògo wọlẹ̀ sí?
Where is the glory?
Ọ̀pọ̀lọpọ̀ ògo ti wọlẹ̀.
So many glory has sunk.
Ẹ jẹ́ á lọ nú Bíbélì.
Let's go into the Bible.
Ká má bàa máa sọ lórí.
Because we don't want to say it offhand.
Ẹ jẹ́ á lọ sínú Bíbélì.
Let's check the scriptures.
Já lọ sínú ìwé Matthew, àbí?
Let's go to the book of Matthew, I think.
Já lọ sínú ìwé Matthew. Matthew orí 2.
Chapter 2.
Láti ẹsẹ̀ 1.
From verse 1.
Nígbà Tí a sì bí Jésù
Nígbà tí a bí Jésù
ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà. Nígbà náà ni nígbà ayé Hẹ́rọ́dù ọba. Kíyèsí, àwọn amòye kan ti ìhà ìlà oòrùn wá
Kíyèsí, àwọn amòye kan ti ìlà oòrùn wá
sí Jerúsálẹ́mù. Wọ́n sì ń béèrè wípé, níbo ni ẹni tí a bí náà tí í ṣe ọba àwọn Júù wà?
Wọ́n ń béèrè wípé,
Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀
Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀
ní ìlà oòrùn.
Ẹ jẹ́ á kọ́kọ́ bójú tó yẹn náà.
Let's take care of that verse 2 verse.
Ibi tá a fẹ́ bọ́ sínú.
That's where we are going.
Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀.
Because we have seen his star.
Àwa rí ìràwọ̀ rẹ̀.
We have seen his star.
Àwọn amòye nìyẹn o.
That is wise men.
Wọ́n rí ìràwọ̀ Jésù.
Or that is it. Those are wise men that saw Jesus' star.
Ìyẹn fi hàn wá wípé
That tells us that
kò sí ọmọ tá a bí sínú ayé tí ò ní ìràwọ̀ tiẹ̀.
There's no child born on earth that doesn't have his or her own star.
Ṣùgbọ́n ìràwọ̀ yàtọ̀ sí ìràwọ̀.
But star differs to star.
Bíbélì sọ wípé àwọn amòye wọ́n sọ wípé níbo a ti rí ìràwọ̀ rẹ̀.
They said, the wise men said, they have seen his star.
Bẹ́ẹ̀ náà ni àwọn alágbára ń bẹ nínú ayé tí wọ́n ń rí ìràwọ̀ ènìyàn.
So likewise, in this world we have there are strong one, the great ones that do see a born child star whenever he or she is born.
Wọ́n pe àwọn yẹn ní amòye.
They call those one wise men.
Bẹ́ẹ̀ náà la láwọn amòye láyé lónìí.
So likewise, we have such people on earth today.
A tiẹ̀ ń pa àwọn kan ní awòràwọ̀.
We call some people this star seer.
Stargazer.
Yeah, gazer, star gazers.
Tí wọ́n ní láti wo ìràwọ̀.
Theirs is just gaze and look at your star.
Kí ni ìràwọ̀ jẹ́?
What is the significance or what do we call a star?
Kí ni ìràwọ̀ fi ṣe pàtàkì?
What is the importance of a star?
Kí la máa ń rí nínú ìràwọ̀ ènìyàn?
What do we normally see in somebody's star?
Kí la rí nínú ìràwọ̀ Jésù?
What were the things saw in Jesus' star?
Kí ni àwọn amòye rí nínú ìràwọ̀ Jésù?
What are the things that the wise men observed concerning Jesus' star?
Ohun tí wọ́n rí nínú ìràwọ̀ Jésù ni wípé
What they observed from Jesus' star was that
ọba tá a bí, ọba la rí nínú ìràwọ̀ rẹ̀.
they saw the word king or the king born.
Nígbà tá a sì fẹ́ béèrè rẹ̀ nílùú Jerusalem náà,
And when they want to find out or get to know him from Jerusalem,
a ní níbo ni ọba tá a gbà mí?
Yes, they inquired that where is the king born today? The king of Israel.
Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀.
Because we have seen his star.
Ìràwọ̀ tí wọ́n rí,
The star they saw,
ohun tá a lè kà jáde nínú ìràwọ̀ náà ni wípé
the message or the heading or the caption that was read out from the star was that
ọmọ tá a bí yìí, Ọba ni.
this child that is born is a king, a born king.
Ọba ni. Ẹ tó tó kà.
Read it again.
Wọ́n béèrè wípé, níbo ni ẹni tí a bí
Wọ́n béèrè wípé, níbo ni ẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà?
tí í ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀.
Nítorí a ti rí ìràwọ̀ rẹ̀. Ó tó. Ẹni tá a bí
The one that is born,
tí í ṣe ọba àwọn Júù, níbo ló wà?
who is the king of the Jews? Where is he?
Nítorí pé a ti rí ìràwọ̀ rẹ̀.
Because we have seen his star.
Ìràwọ̀ tá a rí, òun ló fi hàn wá wípé a bí ọba Júù.
The star that we saw, it shows to us that there's a king born for the Jews.
Ohun tí ó kọ sínú ìràwọ̀ rẹ̀ ni wípé ọba ni.
What was written on his star is this: He's a king, A born king, And we are searching for him.
Ọba. A dẹ̀ ń wá. Nígbà tí ayé wa gbọ́ pé ọba ni,
And when other people heard that he's a king,
Ah, ó mà ṣe o.
It's a pity.
A ti rí ìràwọ̀ oyún tó ń bẹ nínú arákùnrin yìí. Arábìnrin yìí.
The star of the pregnant the woman is carrying has been seen and observed.
Wípé tá a bá bí, ọba ni.
Born is going to be a king.
Níjọ́ tá a rí ìràwọ̀ rẹ̀.
The day that your star sighted, because the day you were born, your star was sighted or was gazed upon.
Torí níjọ́ tá a bí ọ, a rí ìràwọ̀ rẹ o. Mo rò bá a rí ìràwọ̀ rẹ o. Ògo tí ìràwọ̀ rẹ kó wáyé.
The glory that your star brings along
Gbogbo ntí ayé ti
has confronted and Amen.
a máa dá padà lónìí. Níbo ni ẹni tá a bí tí í ṣe ọba àwọn Júù wà?
Where is the one, the born child that is called the King of the Jews is?
Nítorí ohun tá a kà jáde nínú ìràwọ̀ rẹ̀ ni wípé ọba ní í ṣe.
What we read out from his star is that he is a king.
Àwa sì ń wá láti wá forí balẹ̀ fún.
And we are looking for him, searching for him so that we can bow.
A fẹ́ forí balẹ̀ fún ìràwọ̀ rẹ̀.
We want to bow for his star.
Ìràwọ̀ rẹ̀ láyé fẹ́ forí balẹ̀ fún, kì í ṣe wọ.
People want to bow down for your star, not you.
Nítorí náà, tí ayé bá ti tamper pẹ̀lú ìràwọ̀ rẹ̀, kò sí tán fẹ́ forí balẹ̀ fún.
Reason, if your star has been tampered with, nothing to worship again.
Níwọ̀n ìgbà tí ayé bá ti dojúkọ ìràwọ̀ rẹ̀,
Once your star has been confronted, fight and they prevail,
tí wọ́n dẹ̀ borí rẹ̀, kò sí gangan tó tún lè dá sí láyé.
Nothing you can do again.
A ti rí ìràwọ̀ rẹ̀.
We have seen his stars.
Ohun tí ìràwọ̀ rẹ̀ dẹ̀ sọ fún wa ni wípé
And the message that his star gave to us is this: He is a king.
ọba ni. Ọba ni.
He is a born king.
Yes, sir. Ní ìlà oòrùn, àwa sì wá láti forí balẹ̀ fún.
Àwa sì wá Ṣé ẹ gbọ́ báyẹn? Ṣé baby ní ẹ fẹ́ forí balẹ̀ fún? Ọmọ tó ìràwọ̀ rẹ̀ ní wá forí balẹ̀ fún.
They have come to worship Jesus' star.
Ìràwọ̀ rẹ̀ náà wá forí.
Worship his star.
Ìràwọ̀ tí wọ́n rí yẹn
The star that they gazed as in the east.
náà wá forí balẹ̀ fún.
That is what they have come to worship.
Yóò ṣòro àgbàlagbà tó máa dọ̀bálẹ̀ fọmọdé.
It will be very difficult for an old man to come all the way from east to come and worship a newborn baby.
Ṣùgbọ́n torí ìràwọ̀ rẹ̀ tí wọ́n rí,
But because of the star they have seen, they knew this is a king.
wọ́n mọ̀ pé ọba ni. Ọba.
Is a king.
Àti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn.
His star has been seen from the east.
Ìràwọ̀ tá a bá rí láti ìlà oòrùn,
Any star sees from the east, it cut across the world.
ó máa ń la ayé jáde. Ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀ ẹlòmíì, ìwọ̀ oòrùn ni wọ́n ti rí.
Some star was seen in the west.
Irú àwọn ìràwọ̀ tí wọ́n bá rí láti bí ìwọ̀ oòrùn,
Any star gazed or sighted at the east.
Wọ́n tètè máa ń wọ̀ mi torí wọ́n tètè máa ń wọ̀.
Oh, okay, at the west rather, at the west where the sun set, they nearly or virtually get sunk earlier or faster.
Irọ́. Ìwọ̀ oòrùn, wọ́n máa ń tètè sink.
That's what I'm saying, sir. From the west, when you see a star from the west, they virtually or quickly sink.
Ṣé west ní ìlà oòrùn ní àbí east?
Ìwọ̀ oòrùn, ìwọ̀ oòrùn ní west.
Ẹ̀hẹ́n. Wọ́n tètè máa ń wọ̀ bẹ́ẹ̀ ni.
Ìlà oòrùn ní east.
Wọ́n tètè máa ń wọ̀.
They sink easily.
Ṣùgbọ́n àti rí ìràwọ̀ rẹ̀ láti ìlà oòrùn.
But his stars has been gazed at or gazed upon from the east.
Gbogbo ìràwọ̀ tó bá ti là láti ìlà oòrùn,
Every star that comes from the east,
ògo wọn máa ń dalẹ̀ ni.
their glory lasts longer.
Bíbélì tó afẹ́fẹ́ kan máa ń fẹ́ láti ìlà oòrùn.
Yes, most of the time the Bible make record of east wind.
Nígbà tí Ọlọ́run fẹ́ fún àwọn Ísírẹ́lì ní mánà nínú aginjù.
When God gave Israelite manna, it was east wind.
Bẹ́ẹ̀ni, afẹ́fẹ́ ìlà oòrùn ló fẹ́ ló fẹ́.
It was a east wind.
Afẹ́fẹ́ ìlà oòrùn ló fẹ́ mánà wá.
East wind. It was what bring about manna.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Afẹ́fẹ́ ìlà oòrùn
The east wind
yóò fẹ́ ògo rẹ jáde lọ. Afẹ́fẹ́ ìlà oòrùn yóò fẹ́ mánà tiẹ̀ náà sọ.
The east wind
Ó ní àwa ti rí ìràwọ̀ rẹ̀.
We have gazed upon his star. We have seen his star.
A ti rí ìràwọ̀ rẹ̀.
We have seen his star.
Ayé ti rí ìràwọ̀ rẹ̀.
People have seen your star.
Níjọ́ tá a bí ọ, làwọn amòye ìdílé ti rí ìràwọ̀ rẹ̀.
The day you were born. The wise ones in the family have seen your star.
Àwọn àjẹ́ ìdílé ti rí ìràwọ̀ rẹ̀.
The witches of the family have seen your star.
Àwọn alágbára ìdílé ti rí ìràwọ̀ rẹ̀.
Mighty ones, strong ones of the family have seen your star.
Ìyáálé ìyá rẹ̀ ti rí ìràwọ̀ rẹ̀.
Your mother's senior wife have seen your star.
Ìyàwó ìyá rẹ̀ ti rí ìràwọ̀ rẹ̀.
Your mom's younger wife have seen your star.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀
Have seen your star.
Níjọ́ tá a bí Joseph làwọn ẹ̀gbọ́n rẹ̀ ti rí ìràwọ̀ rẹ̀.
Day Joseph was born, the brothers have
A ti rí ìràwọ̀ rẹ̀.
We have seen a star.
Àwọn wo ló wá rí?
Who are those that gazed at his star?
Àwọn tó bá rí ìràwọ̀ èèyàn níjọ́ tá a bí ni.
Those who gazed at your star the day you were born
Ó ṣe pàtàkì.
is much more crucial.
Irú èèyàn tó bá rí ìràwọ̀ ènìyàn
Person or personality that gazed upon your star or that sees your star when you were born is much more crucial and it has a lot to do with your life.
Ìdí tí ògo Jésù fi farahàn
The reason Jesus' glory was made manifest greatly.
ó ní wípé àwọn amòye ìràwọ̀ rẹ̀ lórí.
It was because the right person, the right people, the wise one that are supposed to see his star were the one that saw his star.
Tó bá jẹ́ pé àwọn amòye inú ilé Hẹ́rọ́dù lórí ni.
If it is the soothsayer or the magicians of Herod's house, those who work with Herod are the one that saw his star that day.
Ògo yẹn ò ní farahàn láyé.
Glory will not be allowed to shine.
Torí wọ́n gbọ́ lásán.
Because when we just heard about it, The Bible said they were troubled.
Wọ́n gbógun tì í.
Even Herod, they went against it.
Àwọn kan tí gbógun ti ayé wa.
Those who are confronting our life or who are It's not because they saw our stars.
Kì í ṣe pé wọ́n rí ìràwọ̀ wa o. Wọ́n gbógun ti ìràwọ̀, wọ́n gbógun ti ayé, gbógun ti ìràwọ̀ wa ni.
They are combating, or what we say, they are battling our stars.
Torí ẹ̀ ni wọn ò fi borí.
And that is why they had not prevailed.
Ṣùgbọ́n ẹni tó bá rí ìràwọ̀ ènìyàn níjọ́ tá a bí.
But whoever gazed upon or sees your star the day you were born, kind of creature or somebody who have seen your star the day you were born,
Irú ẹ̀dá tó rí ìràwọ̀ ènìyàn níjọ́ tá a bí. Wọn ò bá bí ọ l'Amẹ́ríkà.
Even if you are born in the United States of America, they will see and gaze upon your star the day you were born.
Wọ́n á rí ìràwọ̀ rẹ̀ níjọ́ tá a bí ọ. Níjọ́ tá bí Williams.
The day that Williams was born,
Ní wọ́n ti sọ wípé òní ó jẹ king lórí láfta.
To be the king, even not his father.
Bó sì ti ń lọ ní ìsìn.
And the way it's going, it's going to be the next king of England.
Òní ó fẹ́ jẹ báyìí. Wọ́n ti rí i.
It's been seen.
Àwọn amòye ti forecast ẹ̀.
The wise ones have forecast it.
Wípé bó ṣe ń lọ yìí.
But the way the situation is going,
Tí queen bá fi lè pé iye ọdún báyìí báyìí sí.
If Queen should clock this also year,
Pé Charles ó lè má jẹ kí ó lè má jẹ ó lè má jẹ ó lè má jẹ kí.
the right man to the throne might not be the one to be enthroned, but his own son, Williams, will be the next king.
Wípé William ló fẹ́ jẹ. Gbogbo tó sì ṣẹlẹ̀ lọ ní ìsìn.
And from the trend, the way the thing is trending or going, it is showing that it is going to be William that will be the next king of England.
Ó fi hàn wípé òun náà ni ó sì fẹ́ jẹ. Ayé ti rí ìràwọ̀ rẹ̀.
People have seen his stars.
Wọ́n ti rí ìràwọ̀ rẹ̀.
You have seen his stars.
Wọ́n ti rí ìràwọ̀ rẹ̀.
You have seen his stars.
Ta ló rí ìràwọ̀ rẹ̀ níjọ́ tá a bí ọ?
Who is one that have seen your star the day you are born?
Òun ló determine ayé ẹ̀ báyìí.
They are the determinant factors to what is going on in your life.
Irú ẹni tó bá rí ìràwọ̀ ẹ̀ níjọ́ tá a bí ọ.
The kind of person that sees your star the day you were born,
Òun náà ni ó control ayé rẹ̀ títí ọjọ́ ayé tó o bá ṣọ́ra.
they are the one that is going to control your life forever if care is not taken.
Ẹ máa wo àwọn amòye tó rí ìràwọ̀ Jésù yìí.
The wise ones that sees or that saw Jesus' stars,
Wọ́n rí ìràwọ̀ yẹn.
They were able to see the star.
Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló jíra, wọ́n tún rí wọ́n quote.
They were even following the movement of the star
Títí tó fi dé ibì kan.
till they get to a spot or a point.
Wọ́n wádìí ń bẹ̀.
They inquired there.
Wọ́n tún jáde.
They left again.
Wọ́n tún rí ìràwọ̀ yẹn.
They later seized the star again.
Títí tó fi dé ibi tá a ti bí Jésù.
Till they got to where Jesus was born.
Alágbára wo ló ń tẹ̀lé ìràwọ̀ ayé mi?
Who is the strong one that is following the star of my life?
Àwọn alágbára kan ń tẹ̀lé ìràwọ̀ ayé.
There are some strong ones that are following the stars of your life.
Wọ́n ń tẹ̀lé látijọ́ tá a ti bí ọ.
Since the day you were born, they be following your star.
Wọ́n ń tẹ̀lé, wọ́n kàn ń tẹ̀lé ìràwọ̀ rẹ̀.
They are just following your star.
Bí wọ́n sì rí báyìí náà ń tẹ̀lé.
And as they see, they are following it.
Ìràwọ̀ tó ti ìlà.
A star that comes from the east.
Tó yẹ kí gbogbo ayé ó rí.
That is supposed to be seen by all the people of the world.
Tó yẹ kí ògo farahàn.
That glory is supposed to go along with it.
Ṣùgbọ́n àwọn alágbára ń tẹ̀lé.
But the strong ones were following it.
Àwọn amòye kan ń tẹ̀lé.
There are some wise men that are following it.
Àwọn alágbára kan ń tẹ̀lé ìràwọ̀ yìí.
There are some strong ones that are following it.
Ṣùgbọ́n wọ́n ọmọ.
But you never know.
O ò mọ̀ pé ń tẹ̀lé.
You don't even know.
Bóò láyé rẹ sì ń rí?
How's your life showing? What is going on in your life?
Gbogbo ògo tí àwọn wòlíì sọ pé o níyẹn ló ní.
All the glory that were prophesied or that were seen by the seers are the one you see you have.
Ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé ìràwọ̀ rẹ ńkọ́?
But what about those who are following your star?
Àwọn amòye tó ń tẹ̀lé ìràwọ̀ rẹ.
The wise ones that are following your star.
Níbo ni wọ́n fẹ́ tẹ̀lé ìràwọ̀ ẹ dé báyìí?
For how long are they going to follow your star?
Àjẹ́ ìdílé ló ń tẹ̀lé ìràwọ̀ ẹ kiri.
Some people, the witch of the family is on.
Wọ́n mọ̀ọ́mọ̀ yẹn nìkan ní pé máa tẹ̀lé ìràwọ̀ ẹ.
They intentionally appointed someone to follow or come after his or her star.
Títí tẹ́ fi débi ìṣelógun ẹ̀ sì bàjẹ́ mọ́ lọ́wọ́.
The place of his glory, just destroy it.
Ibi tá a kọ́kọ́ ń lọ nìyí.
That's where we're first going.
Ta ló kọ́kọ́ rí ìràwọ̀ ayé mi láyé?
Who was one that first gazed or seen the star of my life when I was born?
Àdúrà méje péré la gbà.
We're going to pray just seven prayer points.
Torí topic tá a mú iná, ọjọ́ 3 la fi ṣe.
God, we're going to treat this topic for like 3 days.
A dẹ̀ ní pẹ́ lálẹ́.
We're not going to take much time tonight.
Torí ọ̀la ni.
It's Friday.
Torí àyè ti bẹ̀rẹ̀ lọ́la torí ìṣọ́ òru.
We're going to start early tomorrow, the first Friday of the month of April.
First Friday of the month. A gbàdúrà dáadáa lọ́la.
We're going to pray very well tomorrow.
Ta ló kọ́kọ́ rí ìràwọ̀ mi nínú ayé
Who was the first to sight my glory
tó sì jẹ́ ogun fún ìràwọ̀ ayé?
For my star? Lord,
Jẹ́ kó fara gba idà ìbínú rẹ̀.
let it be struck with your sword of anger today.
Ẹ̀dá tó kọ́kọ́ rí ìràwọ̀ mi láyé.
The creature that first sighted my star.
Ìkà ló kọ́kọ́ rí ìràwọ̀ ẹlòmíràn.
Some people, the wicked one, are the first that first sighted them.
Ẹ́rọ́dù ló kọ́kọ́ rí ìràwọ̀ ẹlòmíràn.
Some people, it is the Herod of their father's household that saw the star of their life.
Mo tún sọ tẹ́lẹ̀.
I prophesy.
Oní tó bá jẹ́ pé Ẹ́rọ́dù ló kọ́kọ́ rí ìràwọ̀ Jésù ni, kò sí nǹkan tí Jésù ó sì.
Okay, I say it again. If it were to be Herod that first sighted Jesus' star, it will be a different story.
Ṣùgbọ́n a ò fún Ẹ́rọ́dù níràwọ̀ Jésù.
But we did not privilege Herod to first be the person to see Jesus' star.
Àwọn kan ò rí ìràwọ̀ rẹ̀.
Some people did not see your star.
Wọ́n kàn rí pé o fẹ́ tayọ náà fi ń gbógun tì ọ́.
They imagine, they perceive that you are about to succeed or break forth. That is why you are being
Àwọn kan gan ò lè fi ṣe kí ló fẹ́ dà láyé, wọn ò mọ tó fẹ́ dà láyé gan.
Cannot comprehend or figure out what you're going to become.
Wọ́n kàn sáré
That something coming your way that is positive.
Wípé a máa dojú kọ, kò ní débi tó yóò dé.
Him will not allow him to get to where he's supposed to be.
Ṣùgbọ́n à ń pe àwọn kan ní awòràwọ̀ ìdílé.
But we are called the people, the stargazers of the family.
Àwọn awòràwọ̀ ayé.
Those ones that gaze at people's star.
Nígbà tí ọmọ kékeré kan
When a little kid was thunder,
ó wà kékeré, ìyá tó bí ó wá gbé fún ìyá ìyá rẹ̀.
The mom give him to the grandma.
Nígbà yẹn ó sì wà ní bí oṣù 3, ìyá lọ, ìyá tiẹ̀ lọ sọ́jà, ó wá lọ gbé fún ìyá tiẹ̀.
It was The mom left for a market place and gave it to the grandma.
Ní màmá ọmọ tó dé ń gbọ́ mọ̀ pé Kìrìsìtẹ́nì ni wọ́n, ó ti gbọ́ ọmọ lọ ilé babaláwo lọ wà kọ̀sẹ̀já yẹ.
He has taken the child to the herbalist to know his future.
Ẹ̀gídẹ́ ẹ̀ gbó fi ṣèkà.
And when evil just wanted to know that what is this child going to become?
Ó gbé lọ pé kí lọmọ ó dà láyé. Ó dẹ̀ gbé lọ.
He took him.
Bó sì gbé débẹ̀, wọ́n ní "Ah, ògo méje rèé."
When she got there, and they said, "This is seven glory,
Ògo tó pé.
Complete glory."
Ọmọ yìí ó di báyìí láyé, ọmọ yìí ó di báyìí láyé, ọmọ yìí ó di báyìí láyé, ọmọ yìí ó di báyìí láyé. Inú rẹ̀ dùn.
Glad she was.
Ní bàbá yẹn bá ní lọ́ba ní kó mú kó fẹsẹ̀ rẹ̀ tẹ́ bí fá.
And the Baba said he should put the In the Ifa,
Baba said, Àṣẹ̀ṣẹ̀ rẹ̀ tó fi tẹ́ bí Ifá. Wọ́n bọ́ sí ògo yẹn lọ́rùn ẹ̀ ni.
They just removed the cloth of the glory.
Ẹsẹ̀ rẹ̀ tó gbélé lẹ̀ lórí ifá báyìí, wọ́n bọ́ sí ògo lọ́rùn ẹ̀.
On the tablet of Ifa, they remove his cloth of glory.
Ọmọ yẹn wá dàgbà, ló bá ń dààmú.
And when he grows up, was troubled.
Kó tó wá dé ọ̀dọ̀ ká tó wá jọ gbàdúrà lórí òkè.
Before we pray together, for the Lord unfolded the secret.
Kólúwa tó wá tú àṣírí yẹn. Kólọ́n tó wá lọ gba aṣọ yẹn padà.
For the Lord gets the cloth of glory back for him.
Ńgbà tá a béèrè kó Tí wọ́n bá bọ́ yẹn ṣe?
When we ask that what do they do with the clothes they undressed?
Olúwa ni wọ́n máa fi ṣe oògùn owó fáwọn ẹlòmíràn.
They use that as a ritual money for other people.
Bẹ́ẹ̀ lómi bá wá ṣoògùn, wọn á gbé fún wa ní kò lọ́ọ́ lò lọ́dún 2.
When some people come for ritual money, they give it to him to spend.
Láàrin ọdún 2, wọ́n tó gba aṣọ yẹn padà.
They collect the clothes again.
Owó tó bá rí bẹ̀ ni wọ́n máa ná lọ.
If he's spending the money that he got, they give it to another person.
Wọ́n á tó gbé fẹ́ lòmíì. Wọ́n á tó gbé fẹ́ lòmíì.
Give it to
Nítorí pé ògùn bá gba ògo yẹn padà.
The Lord collect the glory back for him.
Nítorí wípé awòràwọ̀ ògo ló kọ́kọ́ rógùn rẹ̀.
Because The first one that sighted his glory was the gazer of glory.
Gbogbo wa lónìí,
Today, all of us,
àdúrà tá a máa ń gbà,
the prayer we pray is this:
Ẹ̀dá tó gbógun ti ayé mi,
One embattling my life,
ẹ̀dá tó gbógun tì mí.
The person embattling my life,
Ẹ mọ̀ pé tó gbógun tì í kékeré ni.
The one that is embattling your life is The first person that sighted your glory is matter most.
Ẹni tó kọ́kọ́ rí ìràwọ̀ rẹ̀ ńkọ́? Ẹni tó kọ́kọ́ wo tó fẹ́ jẹ́ láyé ńkọ́?
The first person that saw what you're going to become in life matter most.
Ẹni tó kọ́kọ́ kó gbogbo tó fẹ́ jẹ́ láyé mọ́wọ́ ńkọ́?
Person that is cutting what you are supposed to become.
Bí ìránṣẹ́ Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run tó fẹ́ ṣèkó mọ́
Him. There was a man of God, they want to christen a child.
lóṣogbo yìí ni.
He's in Oshogbo.
Wọ́n fẹ́ sọ ọmọ lórúkọ.
They want to christen a child.
Wọ́n sì gbọmọ fún pásítọ̀.
And they gave the child to the pastor.
A ń kọrin.
And they begin the christening program.
Ńgbà tí wọ́n sọ ọmọ lórúkọ tán, ìyá kan bá kígbe láti inú ọmọ tó ti kọ́.
After the christening, A woman just shouted from the congregation.
Ó ní, "À, pásítọ̀, bàbá pásítọ̀, à, kí ló dé, bàbá wòlíì?
"So, why will you do
Ẹ̀yin nìkan lẹ́kọ̀ọ́ ogun ọmọ tán ni.
child alone?"
Ẹ̀ẹ́dẹ̀mú méje, ẹ wá mú ẹmúkú mẹ́fà.
Out of
Ẹ̀ tí ẹ̀rántí àwọn àjẹ́ ìdílé kan
Six, remaining one.
Àti táwọn náà ó pè é.
What about the one they are going to They collected six out of seven.
Ẹ̀ẹ́dẹ̀kú mẹ́fà báyẹn. Ibẹ̀ náà ti mọ̀ pé ògùn méjì lọ́mọ yẹn gbé wáyé. Pásítọ̀ tó ń sọmọ lóko yìí ti kó méjì, ó ti kó mẹ́fà.
That's where they discovered the number of glory the child brought. And the pastor christening the child have taken six out of seven. So terrible and wicked.
Ó ti kóra wọ ọmọ lọ.
And scattered away with the glory of the child.
Ó kóra wọ rẹ̀.
Scattered away with his glory.
Ọmọ wa máa dààmú.
And the child, that such child began to be troubled
Wọ́n máa dààmú kiri ayé. Gbogbo èèyàn máa dààmú, wọ́n máa gbàdúrà, ta ló gbógun tayé mi?
Who is confronting my life?
Kò sí nǹkan kan kí náà fẹ́ gbógun tì?
What is that they are confronting?
Ògo tí wọ́n rò pé wọ́n fẹ́ gbógun tì, gbogbo ẹ̀ náà ti kó lọ.
Glory you thought they want to embattle it is taken away.
Ẹlòmíràn kàn máa ń ṣe àdúrà gbà.
Some people, they pray wrongly.
Olúwa, ògo mi táyé gbé lọ o, Olúwa dá padà. Olúwa, ògo mi tí ayé gbógun tì, Olúwa dá padà. Ta ló gbógun tì mí? Olúwa.
The glory that been battled or who is embattled
Ta ló kóra wọ?
Are scattered away with the stars of the glory of my life.
Ọwọ́ ta nìràwọ̀ ayé mi wà?
In whose hand is the glory and stars of my life?
Tàbí ta lẹ̀dá tó ń tẹ̀ ẹ́ léràwọ̀ mi kì í?
Or rather, who is the one following or pursuing star?
Ìyẹn ló máa gbà.
Those are prayer you're going to pray.
Kò sẹ́nì kankan tó gbógun ògo tí wọ́n bá rí ní gbógun tì.
It is the glory that they saw that they can battle.
Torí làbí sọ pé kọ́pọ̀lọpọ̀ máa ń ṣe ìtúsílẹ̀ náà.
That's why we go for deliverance.
Gbogbo ìwọ ọmọ Ọlọ́run, níbi tó wà lónìí, kì í ṣe bẹ́ẹ̀ lọ yóò wá.
All you children of God, where you are today, it's not
Wá.
That's not where you're supposed I said one way we are on the mountain.
Mo sọ kan gbà tá a wà lórí òkè. Arákùnrin kan ní ó ti jáde University of Ibadan.
It was a man. He graduated from University of Ibadan,
Master degree petrochemical ní náà wọ́n pè.
MSc, Petrochemical Engineering.
Ti jáde.
He's graduated already.
Lẹ́tà ló ń bá wọn kọ ní oko.
He's like a secretary.
Nínú oko ẹdẹ́mẹ̀, lẹ́tà ló ń bá wọn kọ.
One of the farm settlement in Ede town.
Tó bá lo oko láràárọ̀, bí bá ti jókòó wájú church ní ìsàlẹ̀ ní lórí òkè bàbá mi Ìgbà yẹn mo wà pẹ́ fún 50 ọjọ́ gbà náà.
Whenever he's going to the farm, I sit in front of church on the mountain. There I was there for 10, 50 days.
Tí bá ti jókòó, yóò wá bá mi.
When I sit, he'll come to me.
Èèbó ẹnu ẹ̀ mo fi kọ́kọ́ mọ̀ pé
He's a grammarian.
Tó bá sọ̀rọ̀ bí bá máa wò títí títí.
When he speak, I just stare at him.
Màá ní nǹkan mọ̀ dé o.
That is terrible.
Èèbó ló tó báyìí.
These are big, And I asked him,
Mo bá béèrè lọ́wọ́ ìjọ kan. I'm a master degree in petrochemical engineer.
And he said he's a master degree in petrochemical engineering.
Kí lè ń ṣe nù gbó?
What are you doing here?
Akẹrẹ rìn ni.
He was,
Mo invite ẹ̀ sórí òkè, kò gbọ́.
I invited him several occasions,
Ó wá dọjọ́ kan, mo invite ẹ̀.
but they came.
Mo ní wá.
Invite him again.
Màmá jọ̀jọ̀ lọ lágbà náà.
Olórí àwọn wòlíì obìnrin. Màmá ló wà lórí òkè jọ́ náà.
The leader of the prophetess
Ọba àdìjọ́ yẹn
was on the mountain there, and that day came.
Wọ́n wá, mo ní ìsọjí òní máa lágbára. Mo ní wá lónìí, wá lónìí.
I said, came today. I invited the guy.
Ìsọjí òní máa lágbára.
Revival is going to be powerful.
Mo ní wá.
I asked him to come.
Gbà náà.
He said he was going to come,
Ṣùgbọ́n kò mọ̀.
But he didn't know how he's going to come because he happens to be a Muslim.
Kí ló wá ṣẹlẹ̀?
And what happened
Bá a sì bẹ̀rẹ̀ àdúrà, Nígbà tó di aago 1:30,
when we started prayer? At 1:30 a.m., I started him coming.
ni mo rẹ́ni yẹn tó ń bọ̀ lọ́ọ̀kan. Ta lélẹ́yìí? Ló bá dórí òkè.
God the mountain.
Bó ti dórí òkè ló juwọ́ sí mi, mo ní kọ́ ọ̀rọ̀ ẹ̀.
Waved to me, I asked him to come.
La bá bẹ̀rẹ̀ àdúrà.
Start praying.
La bá bẹ̀rẹ̀ àdúrà.
We started praying.
Mọ̀jọ̀jọ̀lá ló gba program gbà náà.
It was Mama Jojolada was handling the program.
Lẹ́ẹ̀kan náà ni màmá fèdè fọ̀.
Mama just blast into tongue
Pé ìránṣẹ́ kan bẹ níbí.
that there's somebody here.
Agbègbè orí òkè yìí ló ń gbé, ṣùgbọ́n kò gorí òkè yìí.
He lives in the mountain vicinity, but he never come on top of the mountain, but he came today.
Gorí òkè lónìí. Pé lónìí tó gorí òkè yìí,
That today that you came to the mountain,
Olúwa gba ògo rẹ
the Lord collect your glory
tá a ti gbé fún àbúrò dànù.
and be handed over to your younger brother today.
A dẹ̀ gbélé ọ lọ́wọ́.
And it is hand over to you.
Ó gba ògo rẹ̀ padà.
He collected his glory back.
Ògo rẹ̀ àgbà ipò kan fẹsẹ̀ kan orí òkè.
That you are just coming for the first time to the mountain.
A gba ògo rẹ̀ padà lónìí.
Your glory is collected back for you today.
Ríkà síndí kapuria. Eré ló pé.
He thought it was a joke.
Gbòdì jọ́kì lọ́wọ́ bá mi.
Second day he came to me.
Mo ní bo làbúrò rẹ wà?
Where is your younger brother?
Ó ní ìsìn Canada.
We Canada ló mọ̀ wá.
Ó ń ṣiṣẹ́ pẹ̀lú
He was working with Shell.
So wọ́n wà ní Canadian office wọn lọ́hùn.
He's in their Canadian office of Shell.
Ah. Nígbà tó di oṣù kẹta,
The third month,
Kò mọ ohun tó wá lọ wá wá títì títì ọ̀nà wo mi.
Why he just came Ìwó Alásán.
Ó jáde sí títì. Ó gbé ọ̀gẹ̀dẹ̀. Aláṣọ, ó gbé ọ̀gẹ̀dẹ̀ tí ó tà wá, ọ̀gẹ̀dẹ̀ tí máa ń gbé rán àwọn ọmọ rẹ̀, ó gbé fúnra ara rẹ̀. Ó ti fẹ́ yàwó tó fẹ́ yàwó ẹdẹ ara ẹdẹ pàábà ẹ̀kọ́ ẹdẹ ló gbé wá sí títì.
He brought to Alasan Road
Ibi tó ti jókòó ní mọ́tò kan kọjá fóò, mọ́tò yẹn kan dúró.
where he was sitting. Just
Mọ́tò yẹn bá reverse.
Reverse.
Ló bá ń wò, ló bá pe ọkọ rẹ̀ kìíní yẹn bá wò.
Call his name.
Lágbájá. Ló bá bọ́lẹ̀, mọ́tò bá dìbò. Níbo ló wà láti ẹjọ́ yìí?
Where have you been since?
Náà bá jọ sọ̀rọ̀.
They talk.
First class lónìí.
Yes, first class.
For the past 14 to 15 years tó fi wà mẹ́yìn, ṣàṣà níbi tó kọ ìwé sípò tí fẹ́ iṣẹ́ tí wọ́n ò mú everywhere.
For that When he letter
Gbogbo àwọn company, Chevron ní o, gbogbo wọn ní o, gbogbo wọn ní wà
They were looking for him.
Tí ń kọ lẹ́tà sí pé kọ́ wá bá wọn ṣiṣẹ́.
Come and work with
Tó e kara àlú èyìnbó.
Even
Lọ́rẹ́ ẹ̀ bá ní à bóòlù sí wa lọ bá yọ kẹ̀dẹ̀dẹ̀ kú o, àdẹ̀rí ọmọ.
Just left.
Gbogbo lẹ́tà tó ń dé sọ́dọ̀ mi, ó sì gbé akẹ́tà kójọ ní gbogbo lẹ́.
Your letters, we just carry them together.
Lọ́rẹ́ ẹ̀ bá dé ńjọ́ kejì, ló kó lẹ́tà fún. Bó ti níbi tó gbé, ó ní kò sùn, ó lóò sùn bí lónìí o, àwọn ọmọ ẹ lè wà bí, ṣùgbọ́n ìwọ ò ní Ìbàdàn.
You are going to Ibadan.
Nígbà tí wọ́n kó lẹ́tà fún,
They gave him letters.
tí wọ́n kó lẹ́tà fún,
Give him letters.
lọ́wọ́ aṣọ mo ní gbogbo bẹ̀ kọ́ reminder sí wọn.
Write reminder to all of them.
Mo ní, ó Ọlọ́run á ṣe ìyanu.
God will do a miracle.
Bó sì kọ reminder sí wọn báyìí, Shell ló dá lóhùn.
He wrote a reminder. Shell was one that answered him.
Ọ̀sẹ̀ tí wọ́n dá lóhùn
The week they answered him,
ni wọ́n dá àbúrò rẹ̀ padà láti Canada.
His brother Canada.
Kò mọ tó ṣe, kò sí kò bí.
Never
Wọ́n dá padà láti ìlú Canada. Wọ́n dẹ̀ lé kúrò níṣẹ́ petroleum, wọ́n lé.
Send him packing.
Agbára dé.
Even the extent of God's power.
Wọ́n sì ná ẹ̀gbọ́n ẹ̀ lọ sí Canada.
Sent back to Canada, where his younger brother was deported from.
Ìràwọ̀ ni.
That star we're talking about.
A gbé ìràwọ̀ rẹ̀ fábúrò rẹ̀.
His star was subchanged or was exchanged for his sister.
Kàkà káyé máa rí ẹ̀gbọ́n, àbúrò ni wọ́n ń rí.
Instead of people see the elder brother, it was the younger one.
Ta lẹ̀dá tá a gbéràwọ̀ rẹ fún nínú?
Star be handed over to life.
Mo sọ lónìí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ó gba ìràwọ̀ náà padà. Ìyá wọn ló gbé ìràwọ̀ rẹ̀ fún ìyá tó bí.
It was the handiwork of their mom.
Ló gbé ìràwọ̀ ẹ̀gbọ́n fún àbúrò.
She was the one that subchanged or exchanged the star of the brother.
Àbúrò yóò wá máa send aṣọ àlòkù sẹ́gbọ́n lóko.
And the younger will be
Tó bá dì tán báyìí ni ó dì wá wá bá mi sọ̀ sáré.
Garment is
And prophet young prophet lọ́mọ gbèmí, young prophet.
To his
And ẹ rí pé bàtà ní ah, màálù dáa gan, màálù dáa gan. Níjọ́ kan olùfẹ́ lọ kọ mi mú ní ẹ náà torí ìyà ìtìpọ́njú ó ti kọ bèsì létí, ọkọ bèsì níbi gbogbo ara ni. A ní prophet, ẹ tún dé o, ẹ tún dé o, ẹ tún dé o, ẹ tún dé o.
Is where is he now?
Nítorí pé ó gba ìràwọ̀ rẹ̀ padà.
Because he was able to get back his stars.
Arákùnrin kan náà wá bá mi church bí ìbájọ́ kan.
And there was a man that came to me in the church sometimes.
Bàbá tó bí o
His own dad
àti àbúrò tí wọ́n bí lé, ọmọ Ọ̀ṣun bí ni wọ́n.
And his younger brother.
Ìyá dẹ̀ gba ìràwọ̀, ó dẹ̀ gbé fún ẹ̀gbọ́n, bóyá àbúrò ni.
But the mother too
Ẹ̀ǹtí ẹ̀ǹtá dẹ̀ ìràwọ̀, ìyá dẹ̀ confess kó tó kú yí. Ẹ̀gbọ́n àtàbúrò ó pè wọ́n papọ̀, ó ní ẹ̀gbọ́n wa ń bí, èmi ni mo gba ìràwọ̀ àbúrò rẹ fún ọ.
The brother, Your young brother
Kí wọ́n mọ̀ sọ yípa àbúrò rẹ ní láárí ju ọ̀rọ̀ la fi gbà. Nítorí náà, máa tọ́jú àbúrò rẹ o. Ṣùgbọ́n wọn kò tọ́jú ẹ̀.
Take care of your younger brother.
Máa yẹn ṣe ó kú pẹ̀lú ó kú nígbà tí ò tọ́jú ẹ̀, ó kú kú tí ò sí.
He suffered to death.
A gba ìràwọ̀ àbúrò fún ẹ̀gbọ́n.
The younger brother
Ẹ̀gbọ́n dẹ̀ di ọlọ́rọ̀ lórílẹ̀-èdè lónìí.
And the brother became a rich man.
Táwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń gbàdúrà fẹ́ gbọ̀ngàn lónìí.
Even ministers are praying for the elder ones.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá orílẹ̀-èdè, àwọn tí ò ríran.
Ministers who did not see anything.
Ó sì ń lo ìràwọ̀ àbúrò rẹ̀.
Still using the
Àbúrò tó ń lo ìràwọ̀ rẹ̀ sì ti kú, ẹ̀gbọ́n sì ń bẹ láyé dòní tó sì ń lo ìràwọ̀ rẹ̀ lọ. Ó lò ìràwọ̀ ẹ̀ lójú ayé, ó tún lò nígbà tó kú. Rí kàpúrí àkàsíndìkàbà. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀dá tó lòun ó lò ìràwọ̀ rẹ̀ lójú ayé àti lẹ́yìn rẹ̀, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, àlùpà lójijì. Ayé la wà.
You are in the world.
Èmi yìí sọ rírí gbé sọ fún mi, tó bá ṣẹlẹ̀ ní sọ fún ọ.
I don't tell fairy tale. I told you what happened. Reality.
Iṣẹ́ 35 ọdún náà, rò pé kékeré ni.
Work like 35 years, it is a joke.
Bí èèyàn bá wà ní ti retire.
By this time, yes, at 35 years, you take your retirement from civil service and go to rest at home.
Gbogbo ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi,
All of you, children of God, listening to me,
àti ìdèbí tá à ń lọ gan o.
You have not got to where we're going,
Ṣùgbọ́n bí tá a ti dúró lálẹ́ yìí ni.
But we are going to put a stop to it here tonight.
Gbogbo ibi tó o ti ń gbọ́ mi,
From everywhere you are listening to me,
èmi ò fẹ́ mẹ́ni tó bí ọ.
I'm not bothered about the person that give back to you.
Ẹni tó dá ọ ni mo mọ̀.
I only know your creator.
Ẹni tó dá ní sì lágbára yẹn tó bí ni lọ.
And your creator supersede is more powerful than the person that born you.
Nítorí pé òun ló dá ògo ayé rẹ mọ́.
Because your creator is the one that created your glory and stars with you.
Ẹ̀dá tó bí o lẹ́tọ̀ọ́ láti gba ògo rẹ fẹ́lòmíì.
The person that will give back to you has no right to give your glory to someone else.
Nítorí pé a bí òun náà ni.
Because he or she was born same way.
Ẹni tó dá o, kò sẹ́ni tó dá.
I mean, your creator was not created by anybody.
Nítorí pé kò sẹ́ni tó dá yẹ.
Because nobody creates God that created you.
Májẹ̀mú yẹn ó fi ṣiṣẹ́ lálẹ́.
That is why the covenant,
Tá a bá dá Ọlọ́run ló.
Except if somebody somewhere created God.
Àdàbí tá a bá bí Ọlọ́run ló.
Except if someone somewhere gave back to God.
Ṣùgbọ́n a ò mọ ọjọ́ ìbí Ọlọ́run, a ò sì mọ ìdá rẹ̀.
Know when God was born and when he came.
Agbára méjì tí Ọlọ́run fi ju ayé àtọ̀run lọ.
That's the two powerful things that make us greater than If that is the case,
Tó bá rí bẹ́ẹ̀, májẹ̀mú méjì náà
those two covenants
yóò ṣàwárí ìràwọ̀ rẹ láṣà. Ẹni tí ò dá ọ,
The one who has never created you or who is not a creator,
tó gbé ìràwọ̀ rẹ tá a dá lọ,
that has scattered away with your star that was created by God.
Idà ọ̀run máa bà á láṣà. Ọlọ́run
God
ló ṣàwárí ìràwọ̀ yìí.
Was the one that discovered man's glory.
Bẹ́ẹ̀ bí ìbá ṣagbára rẹ̀
If not because of his power,
tó fi ṣàwárí ìràwọ̀ Joseph padà,
with which he discovered Joseph glory.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ pa ìràwọ̀ yẹn pátápátá ni.
The elder ones want to take the glory and terminate it completely.
Ìràwọ̀ Joseph ni wọ́n rí, kì í ṣe pé gbógun ti wọ́n ìràwọ̀ ẹ̀ gangan gangan ni.
It was Joseph's star that they know about. They did not even see it. They perceive and they knew this was going to become great.
Wọ́n mọ̀ ìràwọ̀ ẹ̀, wọ́n rí ìràwọ̀ ẹ̀.
They know his star, they seize it and they embark on it.
Wọ́n tẹ̀lé ìràwọ̀ ẹ̀.
They were pursuing and following his star.
Wọ́n dẹ̀ make sure pé àwọn ṣe lébi, wọ́n ṣe léṣe.
And they make sure that they
Níbi tá a ṣe ìràwọ̀ rẹ léṣe sí,
where your star has been injured,
ẹ̀jẹ̀ Jésù ó gbé dìde padà. Máa gbọ́ mi báyìí.
Now begin to listen to me.
Ta ló ṣèràwọ̀ rẹ léṣe?
Who has injured yours?
Níbo la ti gba ìràwọ̀ rẹ?
Where has your star been collected or scattered?
Àwọn wo ló tẹ̀lé ìràwọ̀ ayé rẹ?
Who are those following the stars of your life?
Amòye wọ́n tẹ̀lé ìràwọ̀ Jésù, wọ́n dẹ̀ tẹ̀lé dé Jerusalem.
Wise men followed Jesus' star and they followed to Jerusalem.
Ah ah, wọ́n dẹ̀ tẹ̀lé Jùdíà.
They followed to Judea.
Ah, alágbára tó ń tẹ̀lé ìràwọ̀ rẹ, lórúkọ Jésù, á dá lóró.
Àmín lórúkọ Jésù.
Ìwọ náà wàá gbàdúrà fúnra rẹ.
You want to pray for yourself and by yourself.
Tó o bá lè gbà ní o.
Except if you can pray.
Èmi ìdẹ́ bẹ́ẹ̀ yẹn gbàdúrà.
And I don't beg for you to
N tó kàn sọ náà ni wípé,
This is what you're going to say.
Olúwa,
Lord,
Olúwa,
Lord,
ta la gbé ìràwọ̀ ayé mi fún?
Who has my glory handed over to?
Ta la pààrọ̀ ìràwọ̀ ayé mi fún?
Who has my glory subchanged for?
Ta lẹ̀dá tó ń lo ìràwọ̀ mi nínú ayé?
Who is making use my glory in life?
Ta lẹ̀dá tó sọ pé òun máa lo ìràwọ̀ mi láyé, òun ó tó lò ó tí ń bá wọlé?
Who use my glory while I'm alive and when I die?
Ta ló sọ pé òun máa lo ìràwọ̀ mi tí mo fi kú ni?
Who has vowed that is going to use my star and glory to die?
Wàá ní Ọlọ́run Àpòsù Ayọ̀ Babalọ́lá,
Lord of Apostle Ayodele Babalola, Injured him or her.
ṣe léṣe lónìí. Ẹ dá lóró lónìí.
Injure him or her.
Ẹ dá lóró lónìí.
Injure him or her.
Gbogbo ẹnikẹ́ni tó mú ìràwọ̀ ayé mi, tí ìràwọ̀ mi ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́, Ẹni tó níràwọ̀ mi lọ́wọ́.
Whoever that is handling That is holding my star. Whoever is holding my star.
Ẹ̀dá tá à ń rí nínú ìràwọ̀ ayé mi.
Whoever is being sighted in the star.
Kàkà ká máa rí mi, òun là ń rí.
Instead of seeing me, is one
Ẹ̀dá tó ń lo ìràwọ̀ mi.
One using my star.
Ta lẹ̀dá náà?
Who is that person?
Ẹ̀mí Mímọ́.
Holy Ghost.
Dá lóró. Óyá, orúkọ Jésù. Aha.
Ta la ń rí nínú ìràwọ̀ mi tó yẹ ká Là ń rí.
Gbàdúrà yẹn. Ah.
Ta ni ìràwọ̀ mi ń bẹ lọ́wọ́ rẹ̀? Ẹ̀mí Mímọ́ dá lóró.
Gbàdúrà yẹn dáadáa.
Ṣe léṣe lórúkọ Ogun ọ̀run ẹ̀ dá
Aha. Ẹ̀mí Mímọ́, ẹ lọ dá lóró.
Mi lọ́wọ́ tààrà.
Bẹ́ẹ̀ ni.
Ògo mi tó yẹ ká máa rí mi tá a fi rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí Mímọ́ lọ ṣe léṣe.
Ta lẹ̀dá tó gbé ìràwọ̀ mi wọ̀ bí ẹ̀wù?
Ta ló gbé ìràwọ̀ bí ẹ̀wù?
Hey.
Ogun Ọlọ́run ẹ ṣe léṣe.
Olúwa, ẹ ṣe ọ̀yá. Ẹ̀mí Mímọ́, ẹ fi kú dá lóró, ẹ palẹ̀ rẹ̀ mọ́. Ah, Ẹ̀mí Mímọ́ kò gbọ́dọ̀ ráàánú gbà.
Kò gbọ́dọ̀ ráàánú gbà.
Ọyẹ máa sọ bẹ́ẹ̀.
Lórúkọ Jésù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ogun ọ̀run ẹ dá lóró.
Ẹ ṣe ẹ.
Ẹ̀mí Mímọ́ dá lóró.
Ẹ̀mí Mímọ́ o.
Ogun ọ̀run ẹ ṣe léṣe.
Àbí tó o bá lè gbàdúrà yẹn.
Tí à ń rí nínú ìràwọ̀.
Àbí tó o bá lè gbàdúrà yẹn.
Nígbà tó yẹ kó jẹ́ pé mi làwọn máa rí nínú ìràwọ̀.
Lórúkọ Jésù.
Ẹ̀mí Mímọ́ dá lóró.
Ẹ dá lóró.
Ogun Ọlọ́run ẹ dá lóró.
Ẹ dá lóró.
Ẹni tó ní ìràwọ̀ tó lò ní.
Ẹ dá lóró. Ẹ dá lóró.
Ogun ọ̀run ẹ dá lóró.
Aha.
Ẹ̀mí Mímọ́ dá lóró.
Yes.
Lórúkọ Jésù.
Aha.
Ẹ má ṣe léṣe.
Ọlọ́run Àpòsù Ayọ̀ Babalọ́lá o.
Ẹ má ṣe léṣe.
Ọlọ́run Samson Àkàndé.
Lórúkọ Jésù.
Ó yẹ lọ ṣèdájọ́ ẹ̀.
Ẹni tó gbá ògo.
Jésù Olúwa wa.
Dá lórúkọ Jésù.
Ta lẹ̀dá táyé ń rí nínú ìràwọ̀ mi?
Who is the one being sighted or gazed at in my star?
Olúwa, fi kú tì jáde.
Lord, force him or her out by death.
Ẹ mọ̀ pé tí wọ́n bá rí nínú ìràwọ̀ rẹ ló ń lò ìràwọ̀ rẹ.
Whoever is seen in your star is the one using the star.
Awọnú ìràwọ̀ ń tọ̀ ń gbogbo tó yẹ kó lórí máa ṣe fún tọ̀ ní àmọ́ ṣe fún.
Get access into that person's star, begin to direct it and misdirect it.
Ó yá, sọ fọlọ́run báyìí.
Now speak to God now.
Ìkà tá à ń rí nínú ìràwọ̀ ayé.
That we can be sighted in the star of my life.
Ẹ̀mí Mímọ́, fi kú tì jáde nínú ìràwọ̀ mi Mo sì gbá ẹ̀ padà.
Holy Ghost, send him out by death.
Ó yá, orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Orúkọ Jésù.
Olúwa, ta là nínú ìràwọ̀. Ẹ̀ má fi kú ti jáde níbẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ gbàdúrà yẹn.
Gba ìràwọ̀ ògo mi padà.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù. Ta lẹni tá à ń rí nínú ìràwọ̀?
Ẹni tá à ń rí nínú ìràwọ̀ ògo ayé mi.
Ẹ̀mí Mímọ́ fi kú ti jáde.
Ẹ̀mí Mímọ́, fi kú tì jáde.
Olúwa, fi kú dá.
Ó sì gba ìràwọ̀ mi padà.
Lórúkọ Jésù. Mo gba ìràwọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo gba ìràwọ̀ ògo mi padà.
Ó yóò gbọ́n tí mo wí.
Lórúkọ Jésù. Mo gba ìràwọ̀ padà.
Gbàdúrà dáadáa.
Mo gba ìràwọ̀.
Aha.
Lórúkọ Jésù.
Yes.
Ẹ̀dá tó dúró sínú ìràwọ̀ ògo mi káàkiri níbẹ̀. Ẹ̀mí Mímọ́ fi kú lé.
Jésù.
Mo gba ìràwọ̀ mi padà.
Jésù.
Mo gba ìràwọ̀ mi padà.
Jésù.
Jésù. Mo gba ìràwọ̀ mi padà.
Mo gbà padà lónìí.
Mo gba ìràwọ̀ mi padà.
Mo gbàràwọ̀ ayé mi padà.
Jésù. Mo gba ìràwọ̀ ayé mi padà.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù. Mo gba ìràwọ̀ ayé mi.
Jésù Olúwa wa. Olúwa.
Lord,
Àwọn ìkà wo lórí ìràwọ̀ ayé mi?
Who are the wicked ones that have gazed up?
Àwọn ìkà wo lórí ìràwọ̀ mi tó ń dàràwọ̀ mi láàmú?
Who are the wicked have seen my star and troubles my star?
Ẹ̀mí Mímọ́, fi dà pa wọ́n.
Holy Ghost, kill them by sword.
Gbogbo ẹnikẹ́ni tó ríràwọ̀ mi tí ò jẹ́ nísinmi nínú ayé, tí ò jẹ́ rógolo nínú ayé, Ẹ̀mí Mímọ́, fi dà pa òyà.
Ever have seen my star make me to be restless on earth. Deprive me of using my Orúkọ Jésù.
Aha.
Ọlọ́run mọ́ ò ta lẹ́ni náà.
Bẹ́ẹ̀ni.
Torí ìlànà.
Ẹ̀mí Mímọ́, fi dà pa.
Ẹ̀mọ́ fi dà pa.
Bẹ́ẹ̀ni.
Ta lórí ìràwọ̀ mi tó ìràwọ̀ mi tó ń dààmú mi.
Bẹ́ẹ̀ni. Ah,
Tí ò jẹ́ rógolo láyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí Mímọ́ fi dà pa.
Ẹ̀mí Mímọ́ fi dà pa.
Lónìí ni kò gbọ́dọ̀.
Lọ́gànjọ́ òru òní ni o.
Ẹ̀mọ́ fi dà pa. Lọ́gànjọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹrú ẹ lọ fi dà pa.
Ẹ̀mọ́ fi dà pa.
Ah, Bẹ́ẹ̀ni.
Ogun ọ̀rẹ́ fi dà pa. Lórúkọ Jésù.
Mímọ́ o, ẹ jẹ́ kí idà ó pa.
Olúwa, jẹ́ kí idà ó pa. Ọ̀run ẹ jẹ́. Lórúkọ Jésù.
Ah, Jésù.
Ẹ̀mọ́ fi dà pa.
Lórúkọ Jésù.
Olúwa wa.
Amen.
Bí a sọ fọlọ.
Let's speak to God.
Ó ní nítorí a ti rí ìràwọ̀ rẹ̀.
Because we have seen his star,
Wọ́n tún fọwọ́ gbáyà fọba.
they bang their chest.
A ti rí ìràwọ̀ rẹ̀.
That means they are very sure of the star
Àwọn wo ló ti rí ìràwọ̀ mi?
Who are those that have seen my stars?
Àwọn wo ló ti rí ìràwọ̀ mi nínú ayé?
Who have seen my star on earth?
Ah.
Who have seen my stars on earth
Tí yóò sì jẹ́ kógo ayé mi farahàn.
and do not allow the glory of my life to reveal.
Gbogbo ẹ̀dá tó ti rí ìràwọ̀ mi nínú ayé.
All the creature, human being that have seen my star
Padà lẹ́yìn ìràwọ̀ mi.
that refuse to step back from my star.
Tó ní mi ò ní rògbò.
Vowed I will not be able to use the glory of my star.
Ẹ̀mí mímọ́ fi dà pa. Ó yá, orúkọ Jésù.
Ọlọ́run ẹ̀mọ́ ta ló ti rí ìràwọ̀ mi? Tọkọ̀ tó lọ ò ní padà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ rí ògo lò láyé. Ẹ̀mí mímọ́ fi dà pa.
Ẹ̀mí mímọ́ o.
Ogun ọ̀run, ẹ fi dà ìbínú pa.
Ẹ fi dà pa.
Áńgẹ́lì ìbínú, ẹ fi dà pa. Lórúkọ Jésù.
Yes.
Ọlọ́run, ẹ fi dà.
Ẹ fi dà pa.
Áńgẹ́lì fi dà pa. Lórúkọ tó ti rí ìràwọ̀.
Ẹ sọ̀rọ̀ jáde.
Tó ń tẹ̀lé ìràwọ̀ mi tó lò ní
Gbogbo ẹ̀dá tó ti tẹ̀lé tó tẹ̀lé ìràwọ̀ ayé mi.
Ẹ̀mí mímọ́, ẹ fi dà pa. Ogun ọ̀run, ẹ fi dà pa.
Ọlọ́run Àpòsù Ayọ̀ Babalọ́lá.
Ọlọ́run Àpọ́sù Ayọ̀délé
Ẹ fi dà pa.
Ọlọ́run Samson ẹ fi dà pa.
Gbogbo ẹ̀dá tó rí ìràwọ̀ Tó ríràwọ̀ mi ò ní farahàn nínú ayé.
Akínyàdé, ẹ fi dà pa.
Ẹ̀mí mímọ́ fi dà pa.
Ọlọ́run Dáfídì Olóyè máa ń gbé, ẹ fi dà pa.
Ẹ fi dà pa.
Orúkọ Jésù, idà pa.
Ó yá.
Idà pa.
Ẹ fi dà pa.
Idà pa. Idà pa.
Ẹ fi dà pa.
Olúwa, fi dà pa lónìí.
Ọlọ́run Samson Àkàndé.
Gbọ́dọ̀ ráàánú gbà.
Ẹ fi dà pa.
Ẹ fi dà pa lónìí.
Ó sọ̀rọ̀ jáde.
Ẹ̀yin áńgẹ́lì.
Ẹ̀mí mímọ́ fi dà pa.
Ẹ̀mí mímọ́ fi dà pa.
Jésù Olúwa wa.
Amen.
Gbogbo ìwọ tá a ti gbógun ẹ̀fẹ́ lòmíràn, á dá padà.
Amen. Amen.
Gbogbo ìwọ tá a ti gbógun ẹ̀fẹ́ lòmíràn, á dá padà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Jésù dá padà. Ògo tá a ti gbé fún ẹlòmíràn yẹn, Jésù dá padà. Ó dá padà, ó dá padà, á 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 dá padà lórúkọ Jésù. Ìràwọ̀ rẹ tá a gbé fún ẹlòmíràn,
Lórúkọ Jésù.
Jésù Kristi.
lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní á dá padà. Ìràwọ̀ ayé rẹ
The star of your life
tá a gbé fún ẹlòmíràn,
that is subchanged or exchanged for someone else,
tẹ́ni yẹn dẹ̀ fọ́ gbáyà
and the person bang each
lójú ayé rẹ̀,
going to exalt star while you are alive and even when you are dead.
òun ó tún lò nígbà tó o bá lọ Pé òun ó lò tó èkó.
That is going to exhaust all your
Òun ó tún lò gbọ́ ọba tá a bá bù ọmọ
Even when you are die, I mean, when you are dead, it's going to I think that the brother was talking about.
Àní ẹ̀gbọ́n tí mò ń wí yìí, ó lò gbọ́ àbúrò rẹ̀ lójú ayé.
He used while he was alive,
Ó dẹ̀ tún lò nígbà tó ó tún lò, ó tún lò lọ́wọ́lọ́wọ́, ó tún lò lọ́wọ́.
Still using it now.
Ọlọ́run Àpòsù Ayọ̀ Babalọ́lá, bẹ́ẹ̀ ni Ọlọ́run Samson Àkàndé, Ọlọ́run Lànà Babájídé, Ọlọ́run ìpìlẹ̀ ìjọ Àpòstólì ti Kristi, Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo, Ọlọ́run Mósè Orímọládé o, Ọlọ́run tó le tó sì lágbára, Olúwa tó lágbára lé ogun, Ọlọ́run tí gbogbo ayé ń bọ, ọba tẹ́nìkan ò dá tó dá gbogbo ayé. Gbogbo ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀dá lórúkọ Jésù, mo pàṣẹ lórúkọ Bàbá, tọmọ àtẹ̀mí mímọ́, ohun àtagbára rẹ̀ a máa fi ṣẹ̀sín. Yóò ṣẹ̀sín.
Ẹni tó gbé ògo rẹ fún ẹlòmíràn, tó gbé ìràwọ̀ rẹ fún ẹlòmíràn, ìràwọ̀ ògo rẹ tó gbà fún ẹlòmíràn, agbára tó fi gbà abagbára náà jẹ́. Tá a gbé ìràwọ̀ yín tá a ṣí fún ẹlòmíràn, ní orúkọ Jésù, ó yá, gbà padà. Ní orúkọ Jésù, ó yá, gbà padà. Ìràwọ̀ ayé rẹ, ó yá, gbà padà. Nínú ìràwọ̀ rẹ ní ògo rẹ wà.
Inside your star is your glory.
Ká ògo rẹ jáde.
That is where your glory is to be counted out.
Tá a bá rí ìràwọ̀, a lè rí ògo.
There is no glory.
Bẹ́ẹ̀ ni, a lè rí ìràwọ̀ ńjọ́ mi ká ba lófo, káyé ti gbé lọ.
We might see a glory
Káyé ti
empty sometimes because the glory is there or that is in there has been carted away.
Ṣùgbọ́n mo sọ àtìràwọ̀ àtògo inú ẹ̀,
But I prophesy the star and the glory in there.
Ibikíbi tó wù ká gbà lọ, ó yá, gbà á. Ó yá, gba ìràwọ̀ rẹ padà. Gbogbo ẹ̀yin ìyá ìkà,
All you wicked mothers, wicked fathers,
ẹ̀yin bàbá ìkà, tẹ́ ẹ mọ̀ọ́mọ̀ sí ògo ìran àti ti ọmọ yín fún ara yín,
that you will take to yourself the glory of the generation.
Tẹ́ ẹ ní kó ọmọ máa jìyà lọ nígbà tí wọ́n bá dénú ayé tiwọn.
Watching your children suffering while they are on earth.
Tẹ́ ẹ ti lówó tó yẹ kí ìran ó ní.
That you've gotten enough money that is enough for the generation.
Tẹ́ ẹ gbádùn lọ́wọ́. Ìwọ ọmọ tó o bá gbàgbọ́,
As many of you children that believe,
ó yẹ àgbà jáde fún ọ. Agbá ìràwọ̀ rẹ padà. Agbá ìràwọ̀ rẹ padà.
Amen.
Ìràwọ̀ ẹlòmíì náà fi sí búkà.
Some people star the one they used to open a cafeteria, a buka, canteen.
Ìràwọ̀ ẹlòmíì náà fi sílé ọtí.
Where they sell food. Some people star are the one they used
Bẹ́ẹ̀ ni, wọ́n ń pọtí kan ní Star.
Call a beer star.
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 Star. Bẹ́ẹ̀ ni, pé mọ̀ wọ́ọ́rì sáàmù.
Doesn't get star.
Gbogbo ìràwọ̀ rẹ la máa kó. So ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́?
Are you listening to me?
Ẹni tó jírí ìràwọ̀ rẹ lóòrọ̀ kùtùkùtù,
The first person that started your star in the morning or early in the morning that never allow you to rest and enjoy life.
Irú ẹni bẹ́ẹ̀ kò ní parí oṣù yìí.
Such a person.
Ìkà tó rí ìràwọ̀ rẹ
That wicked one that sighted your glory.
tí ò jẹ́ ó gbádùn ayé ká parí oṣù.
Amen. Amen. Lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, Ọlọ́run tó ní gbogbo ayé àti ọ̀run, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run Israẹli, Ọlọ́run Israẹli, Ọlọ́run Israẹli, Ọlọ́run Israẹli, Ọlọ́run Israẹli, ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run tí gbogbo agbára bẹ lọ́wọ́ rẹ̀, mo rán àwọn ogun ọ̀run jáde.
Jésù.
Ibi tá a ti ń lò ràwọ̀ rẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àgbà. Ajá gbà padà fún àgbà padà. Jésù gbà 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 padà. Lórúkọ Jésù, àgbà. Sọ wípé ìwọ ìràwọ̀ mi,
Now say, you my star.
ṣàwárí ayé mi.
Locate my life.
Ìràwọ̀ rẹ mọ̀ ọ́.
Your star knows you.
Wọ́n dè mọ́lẹ̀ ẹbẹ̀ ni.
It was being tied down.
Ìwọ ìràwọ̀.
Tàbí kó ní ìwọ ìràwọ̀ ayé mi.
All the star of my life.
Ṣàwárí ayé mi.
Locate my life. In the name of Jesus.
Ní orúkọ Jésù. Ìwọ ìràwọ̀ ayé mi.
Ìwọ ìràwọ̀ mi.
You the star of my life.
Ṣàwárí. Ó yá, máa wí bẹ́ẹ̀, ṣàwárí.
Locate my
Ó yá, máa wí bẹ́ẹ̀. Ìwọ ìràwọ̀
Name of Jesus.
ṣàwárí ayé mi. Ó yá, máa wí bẹ́ẹ̀. Ìràwọ̀ rẹ̀ ó ṣàwárí rẹ̀. Ìràwọ̀ mi, ṣàwárí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, ìwọ ìràwọ̀ ayé mi, ó yá, ṣàwárí ayé mi. Ó yá, sọ bẹ́ẹ̀, ṣàwárí ayé mi. Ìwọ ìràwọ̀ mi, ṣàwárí ayé mi. Ó yá, sọ bẹ́ẹ̀, ìwọ ìràwọ̀ mi, ṣàwárí ayé mi. Ó yá, máa sọ bẹ́ẹ̀, ìràwọ̀ mi, ṣàwárí ayé mi, ṣàwárí ayé mi. Ìwọ ìràwọ̀ mi, ṣàwárí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ ṣàwárí ayé mi. Ìràwọ̀ àwọn ọmọ mi, ó yá, ṣàwárí ayé mi lórúkọ Jésù.
Ó yá, ṣàwárí ayé wọn. Lórúkọ Jésù. Ìràwọ̀ ayé àwọn ọmọ mi, ó yá, ṣàwárí ayé wọn. Lórúkọ Jésù. Ìràwọ̀ mi, ó yá, ṣàwárí ayé mi. Lórúkọ Jésù. Ìràwọ̀ ayé mi, ó yá, ṣàwárí ayé mi. Lórúkọ Jésù. Ìràwọ̀ ayé mi, ó yá, ṣàwárí ayé mi. Lórúkọ Jésù. Ní orúkọ
Jésù Olúwa wa.
Amen.
Báyé bá ń lòràwọ̀ èèyàn,
If your glory is being used,
àwọn tó ń lò ó sì tó máa tọ́jú ẹ̀.
even those who are using it will still be maintaining it.
Wọ́n á máa tọ́jú ẹ̀ tó ń lòràwọ̀ rẹ̀.
Oh, they will be taking care of the one they are using his glory because they will tell them, "Please take care of his of him.
Torí wọ́n á sọ fún wọn, ẹ máa tọ́jú ẹ o. Ẹ mọ̀ pé ìràwọ̀ rẹ̀ lẹ́ ń lò.
You know you are using his glory.
Ẹ máa tọ́jú ẹ o.
Please take care of him."
Tẹ́nìyàn bá ya ìkà ní òun ọ̀tọ́jú kankan.
If that person is so wicked that I say he refused to take care of the person is using his glory.
Kí ẹ̀kan bẹ lẹ́kọ̀ọ́.
A lady is in Lagos.
Wọ́n ń lòràwọ̀ ẹ̀.
Glory was
Ìràwọ̀ tó nìkan wọ́n dẹ̀ pé fún wọ́n pè fún àwọn ẹ̀gbọ́n mẹ́rin tó wà wájú.
For other elder siblings.
Ìràwọ̀ tiẹ̀ nìkan wọ́n pè fún àwọn mẹ́rin.
Her own star was distributed to four people.
Tiẹ̀ nìkan òní tiẹ̀ nìkan ló wá ló dẹ̀.
She has a big star.
Ìyá wa jẹ́.
And she was suffering or she suffered.
Ibi tó lágbára dé, wọ́n gbàràwọ̀ gbéyàwó ẹ̀ gan.
Even they took away the star of her marriage.
50, 58 54 ló ń lọ báyìí.
She's going to be 54.
Kò tí ì níyàwó.
She hasn't She hasn't got husband till date.
Kò tí ì lọ́kọ jáde. Títí dìsí. Ìdá ẹ̀ sí.
She went to church.
MFM headquarter ló ti ṣiṣẹ́.
She worked in MFM In Lagos.
L'Ékòó. Òtítọ́ ọ̀rọ̀ tí mo bá sọ ló fi kúrò.
I told her some truth.
Báwọn ìránṣẹ́ ọlọ́dún bá sọ nìkan, àwọn ẹgbẹ́ wúràn lọ́wọ́.
Now your brothers or your elders are helping you,
Wọ́n sanwó ilé rẹ̀. Wọ́n ra sọ́ fún wọ́n ṣe gbogbo ẹ̀.
buying clothes for her.
Mo á sọ fún un.
And I told her, I said, if you want to get your glory
Mo ní sọ fẹ́ gbogbo ẹ̀ padà? So o lè farada fọ́dún 2 péré kó o má gba nǹkan kan lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀?
can you just suffer for just 2 years without collecting anything from your elder ones?
Lọ́ba lọ ṣọ́ọ̀ṣì tó ń lọ lọ́lọ́ sọ fún bẹ́ẹ̀.
She went to go and tell them,
Wọ́n á ní bóde o sì ní gba nǹkan ṣe, bóde o ti san rent, bóde o ti ṣe kékeré kan.
collect.
Wọ́n mọ̀ jẹ́ kí wòlíì kan dọ̀ láàmú.
Don't let anybody.
Wọ́n jẹ́ kékeré kan ṣe. This is a deliverance church, deliverance church. Wòlíì CAC ń bọ̀ sọ̀rọ̀ ní deliverance church.
Prophet from says he's talking to you and say church is a deliverance church.
Mo ní arábìnrin,
I call her.
tó o bá ṣe, bó sì wà tó ìkú nìyẹn.
If you didn't do it, that's how you're going to live.
Gbọ̀n tán gbàdúrà gbàdúrà gbogbo ṣọ́ọ̀ṣì ẹ̀ tán gbàdúrà yóò get husband ibi tẹ́ kí ní kankan ní ìsìn kò sí kan tó lé ibi tó lágbára dé kan bí ìbá ṣe wé kí ni wọ́n ti fẹ́ fọgbẹ́ de kó bí iṣẹ́.
You want to start saying that out of the work place.
Àbí ọ̀tán wọ́n tó máa fi ayé rẹ tó máa fi sin tó ní fi sin Ọlọ́run.
Ò ní fayé ẹ̀ sin Ọlọ́run.
You use your life to serve God.
Ìjọ lọ́mọ fayé rẹ̀ sí.
You are serving church.
Bó bá wà ní ìjọ, fayé rẹ̀ sin Ọlọ́run níbẹ̀, kì í ṣe pé ọmọ ṣe bí ìgbẹ́jọ ló ń sìn.
Not that you're serving church.
Káyé ká lè bá recommend gbọ́ ọmọ èèyàn gidi.
Now they just give you recognition or recommendation.
Tó o bá sin Ọlọ́run, ọ̀run á rí ọmọ adé yìí ọ.
If you serve God, heaven will see you.
Going to 54 now.
She's going to 54.
Àbí ọ̀sán tó bá gbọ́ mi yọ ọmọ gbọ́ báyìí.
If she's online, she will hear me now.
Tó o bá gba nǹkan lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n rẹ fún ọdún 2, tó o bá lè try rẹ̀,
If you refuse to take things you can try it.
tó o gba nǹkan kan.
They did not take anything.
Nígbà kan mo sọ́njọ́ kan, mo ní mo ní tí wọ́n bá fẹ́ sẹ́dùn, sọ pé ò ní ìdíwọ́ wọn.
I said sometimes if they want to Tell them you don't need their money.
Mo ní kó wo tí wọ́n ṣe.
See their reactions.
Ó lóun ò ní ìdí owó báyìí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin pé ní torí àwọn ti sọ fún wọn pé ògo rẹ̀ lẹ́ ń lò.
Their mother have told you you are using our glory.
N ò fi ṣe bójúbójú, mo ti ní kọ́ lọ confront ìyá rẹ̀ rí.
I told her to go and comfort her mom.
Dáadáa sọ pé òótọ́ ni wòlíì wí, kí lọ́wọ́ á sí? Ṣé kò wá dáa bó ṣe dáa fún ẹ̀gbọ́n rẹ̀ mẹ́rin ju kó dáa? Ṣé kò dáa bó ṣe dáa fún ẹ̀gbọ́n rẹ̀ mẹ́rin kó dáa fún wọn nìkan lọ? Ṣé kò dáa bẹ́ẹ̀?
Is that not good?
Ó ní sọ pé ò gbowó lọ́wọ́ wọn.
Say then we are not collecting.
Wọ́n ń gbọ̀n kiri Amẹ́ríkà ni, gbogbo mẹ́rin ní Amẹ́ríkà náà wà.
Four there in America.
Wọ́n tún times three owó tí wọ́n send. Mo ní sọ pé ọgbà.
Triple the money I told her to.
Ìyá wọn wá bá ní pé, ah, kí ló dé? Ọba tí wọ́n jẹ́ ni.
You are even destroyed.
Sọ fẹ́ bàtà ọmọlọ́mọ jẹ́ ni, o gbọ́dọ̀ gbà á. Ó ní ṣe torí bí wọ́n gbowó tí wọ́n bàjẹ́, tó o bá gbowó lọ́wọ́ tí wọ́n máa bàjẹ́ lọ́ba tó gbà. Àwọn ìyá ọ̀dájú.
The wicked mothers.
Bó o bá ti ní ìyá ọ̀dájú, kò sí tí ò lè ṣe.
If you have a wicked mother, she can go any length.
Lò ní 54 ní báyìí, kò lọ́kọ.
She's 50. Her husband.
Àní mo sọ fún un, mo ní lọ kọ sílẹ̀.
I told her, Go write it down.
Oògùn àti jáde nù.
That's the solution.
O sì gbọ́dọ̀ ṣe gbogbo kíní kó o tó pé 40.
Must do all this before
Tó o bá fi lè kọjá 40, ó bọ́ o.
You're 40, it's very terrible.
Ó ti 54 báyìí.
She's 54 now.
Àjọ bẹ̀rẹ̀ ìjọ yìí ni.
Started
Èmi ẹjọ́ àjọ dájọ́ yìí lẹ̀ ni.
Church together.
Ó wá látẹ̀kójú afẹ́ dájọ́ yìí lẹ̀, wọ́n jọ ìwé káàkiri gbogbo Òṣogbo ni.
Go the leaflet of
Òun àti sister mi.
So I
Àwọn méjèèjì.
came.
How wonderful God.
Ibi tí ènìyàn burú sí nìyẹn o.
That's the extent of
Ayé rẹ lẹ̀ fún èèyàn.
Don't play with your life.
Mo máa ń sọ nínú àdúrà, mọ́ target èèyàn nínú àdúrà, gbàdúrà generally.
Pray generally.
Nítorí pé tó target ní ọ̀rọ̀ ayé ẹ̀ gan.
Cannot be the troubler of your life.
Gbàdúrà generally, kọ́kàn kúrò lórí ẹnikẹ́ni.
Don't spread your prayer without having consultation on someone.
Ẹni tó ń gbógun tí ọdún létí òjò sùn tí òjò owó yẹn, ó lè mọ́jọ́ ló ń ṣe ọ́.
Somebody confronting
Ó lè já láṣẹ jù lójú ayé tiẹ̀, kò ní kankan. Sórí ẹ tó ń sọ yí pé kí ló dé, ẹ mọ́ gbógun tọmọ yìí mọ́, kí ló dé, ó lè jẹ́ kó gan-an.
The person you thought is pleading for you might be your problem.
Àló sọ fún un wípé ṣé kò wá dáa bó ń sin pín fún ọ mẹ́rin ju kí wọn nìkan wá ní adúrú ògo lọ.
The mom told her that it's better she distributed your glory for four people than you.
Ó distribute ẹ̀ fáwọn ẹlòmíì. Mo sọ fún mi ní ọkàn màálù ní a fi distribute ẹ̀.
It was heart of cow.
Ó lóun rántí ìgbà tó ń jẹ́, ó lóun rántí.
When she get it,
Wọ́n sì fún jẹ, ó rò pé wọ́n fẹ́ràn ni.
Told the love.
Wọ́n sọ kan màálù fún jẹ́ lónìí kan jẹ́ ló ń wo wàì ìwàì ìwàì. Kọ̀mọ̀ pé ó pé ògo rẹ̀ fáwọn èèyàn ni.
And the glory is being distributed for others.
Gbogbo ibi tí ìràwọ̀ rẹ̀ á sí lónìí, a gba ìràwọ̀ náà jáde. Mo ti sọ fún ọ, ìrírí láàmú fi ṣèṣì mí.
I have told you we're going to in
Bíbélì tó sọ̀rọ̀ yìí fún ọ.
Go into Bible, then we tell about stories that are true and real.
Ẹnìkan sọ ó ní, "Bàbá, ó yẹ kọ̀wé, ó yẹ kọ̀wé, ó yẹ kọ̀wé." Ó ní nkọ̀wé.
Somebody said I should write books. I said no.
Tọ́lọ́run bá ní nkọ́.
Said the Lord instructed.
Ọlọ́run sọ pé kí n kọ́ báyìí.
God has not said anything and given me go ahead.
N sì kọ́.
And I'm not writing because he has not given me go ahead.
Èèyàn bá bẹ̀rẹ̀ ìrí tó ti rí lẹ́nu sí, ó bẹ̀rẹ̀ sí Olúwa rẹ̀ ọkọ̀ 100 book
You write a lot of books.
tí kọ̀ọ̀kan jẹ́ 200 200 pages
Some each book.
tí ò sì ní sí space kankan bẹ̀. Àṣírí àwọn ó bá fẹ́ gbọ́ àṣírí àwọn alágbára, àwọn ìka,
We hear the secret of the wicked.
àwọn nǹkan míì tó rò pé ò ṣe ṣẹlẹ̀ láyé, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè, ẹ fi ara yín ṣe é.
People of this nation, you are toying with your life.
Àwọn nǹkan míì tẹ́ rò pé ò lè ṣẹlẹ̀.
Things that you think will never happen.
Ó ní ah ah, bẹ́ẹ̀ làwọn èèyàn níkà tó dé.
You just be wondering the extent of people's wickedness.
Ẹni tó ń kó aṣọ fún àbúrò.
And somebody giving clothes, used clothes for his
Ó ń kó aṣọ fún ọmọ, ó ń kó aṣọ fún àbúrò rẹ̀.
His younger brother
Ó dẹ̀ fi ń lo ògùn ayé.
And using that medium to use or substitute, change his glory.
Ó ń kaṣọ fọmọ bàbá rẹ̀.
He gives his
Ó fọmọ yẹ.
He never give it to his own biological mother's sibling.
Aṣọ tó bá wọ, aṣọ gidi, á kó fọmọ yìí, á kó fún bàbá ẹ̀. Yóò wá lọ wá bíi packing shirt méjì, yóò wá kó fábúrò tiẹ̀.
Give to package shirt for his
Yóò wá pàbúrò rẹ̀ nulẹ̀. Má wọṣọ yẹn o, má gbaṣọ lọ́wọ́ ẹ o, jẹ́ kó rí ẹ pé o. Ó sì fi ń lo ìràwọ̀, ó sì fi ń lo ìràwọ̀ ọmọ ẹni ẹlẹ́ni. Ó sì ọmọ yẹn ò ṣe dáadáa, àwọn náà sì dààmú ìràwọ̀ rẹ̀.
You are not this, and they are the one behind this problem.
Tẹ́wọ́ rẹ̀ wájú, gbogbo ẹ̀dá tó dààmú ìràwọ̀ rẹ̀, wọ́n fara gbadà ikú.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀dá tó bẹ́ẹ̀ ń di ìdààmú ìràwọ̀ ayé rẹ̀ lónìí, ó fara gbadà ikú.
Àmín, àmín lórúkọ Jésù.
Ìdààmú ìràwọ̀ rẹ̀ lórúkọ Jésù, bó ló fara gbadà ikú.
Àmín, àmín, àmín.
Ẹnikẹ́ni báyé bá fẹ́ wòràwọ̀ ẹni, ọwọ́ ni ẹ ti wò. Wọ́n á ní mọ́wọ́ ẹ wá ọwọ́ kọsẹ̀jáyé náà máa fẹsẹ̀ wò, torí ẹ̀ fi sọ wọ́n ní ọwọ́ ẹni kì í tán ní jẹ. Wọ́n ní àtẹ́wọ́ la bá là àmẹ́ tó kọ́ n tá a kọ́ nú ọwọ́ ẹ̀yẹ, ibẹ̀ nìràwọ̀ rẹ̀ wà, ibẹ̀ láti ń ka gbogbo tí ó ṣẹlẹ̀ nú ayé rẹ̀. Ọlọ́run Àpòsò Ayọ̀ Babalọ́lá, ọjọ́ tó jí sínú ayé, ẹni tí ìràwọ̀ ayé ẹ kọ́kọ́ lajú tó rí nínú ayé tó jẹ́ pò lógun rẹ̀, lórúkọ Jésù, apádé.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀dá tí ìràwọ̀ ayé ẹ kọ́kọ́ lajú rí sọ̀rọ̀ ẹ̀dógún tó níràwọ̀ rí ò ní tàn, tó lóun ó make sure pé kò síbi tó ti lè ro ìràwọ̀ yẹn, lórúkọ Jésù, wàá lò lórí ẹ̀jẹ̀.
Àmín, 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 àmín.
Tó gbé ìwọ ọmọ Ọlọ́run.
All you children of God,
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé
I want you to know and understand that
ẹni tó kọ́kọ́ rí ìràwọ̀ rẹ láyé, ó ṣe pàtàkì.
Jesus sighted you is much crucial.
Nígbà tó bá di ọ̀la iwájú,
Or rather, tonight, we're going to continue.
A bọ̀ sí part two ní lónìí.
We're going to part two By the grace of God.
Ní àárọ̀ Ọlọ́run. O láfi ṣe ìṣọ́ òru mọ́jú Sátidé.
That is our vigil stroke Saturday.
Má bẹ̀rù.
Please do not be afraid.
Má bẹ̀rù.
Do not be afraid.
Àwọn prayer
We go and pray.
Ra Mo ní ká tó parí 21 days yẹn.
Glory God will show. Before the end of these 21 days,
Òní lọ́jọ́ keje, a máa bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ kejì lọ́la.
We're going to start the second 3 weeks.
Pàdé Jésù lọ́la. Lónìí.
Please meet with Jesus tonight,
Ẹ̀, lálẹ́ 10:30.
10 to 10:30, between 10 and 10:30. Sorry, By the grace of God.
Ní agbára Ọlọ́run. A máa kọ time yẹn sórí Facebook ó wù
God will place the time on the Facebook
ú. Time tá a máa wá.
so that you know the time we're going to resume here tonight.
Gbogbo ìwọ ọmọ Ọlọ́run, lórúkọ Bàbá, tọmọ àtẹ̀mí
All you children of God, in the name of Father, Son,
ń lọ lórílẹ̀‐èdè àgbáyé.
Struggling that are happening.
Èmi àti ẹ àní nípìn ní Ọlọ́run nínú àánú rẹ̀.
God in His
Ọ̀mọ̀wé ọ̀mọ̀ye yóò fún wa ṣe.
Path, the way out.
Mo gbàdúrà níjẹta.
I pray.
Mo ní Ọlọ́run yóò tú àṣírí àìrùn yìí.
Unfold this.
Nígbà tí wọ́n bá rí ògùn rẹ̀, àṣírí ẹ̀ tú nìyẹn.
When they discover
Ọlọ́run máa tú àṣírí ẹ̀.
The Lord will unfold the end of this month.
Kóṣù yìí tó parí náà ni. Ọlọ́run máa tú àṣírí rẹ̀.
Unfold the secret.
Nígbà bá parí àdúrà yìí, Ọlọ́run máa tú àṣírí ẹ̀.
God will unfold
Láàrin gbogbo àgbáyé, Ọlọ́run máa tú àṣírí ẹ̀. Àrùn yìí kò ní kọjá bẹ́ẹ̀ ni.
Amen.
Àrùn yìí, àṣẹ gorí ẹ̀. Gbogbo ìwọ ọmọ Ọlọ́run, pàdé mi lónìí.
Please meet me tonight.
Èmi ni Wòlíì Abẹ́lá Akérè Adé
I am Prophet Ayobami Bala of Jesus Covenant Revolution Ministry, also known as CAC
tí ilé ìjọsìn Jesus Covenant General Ministry tá a pè ní Christ Apostolic Church, House of Fire, Tiwadayo Estate, opposite Délé Yesa Filling Station,
at the Tiwadayo Estate, directly opposite DDS Police Station, Iwo along Ibadan Road, Osogbo, in Osun State And Nigeria.
Ìwó Ìbàdàn Road, Òṣogbo, Ọ̀ṣun State, ní ìlú Nàìjíríà. Gbogbo ìwọ ọmọ Èkó, number 2 Baálẹ̀ Street, Musa Federal Housing Estate, Ìpájà ní àgbẹ̀ wa nígbàkúgbà.
We have our Lagos branch, number 2 Bale Federal House Estate. But join us anytime.
Nígbà tí a bá ti parí gbogbo ọludé tá a gbà yìí,
After this coronavirus holiday,
gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, jókòó sílé.
Sit back at home.
Ẹ jẹ́ ká jókòó.
Let's sit back.
Ẹ jẹ́ ká máa gbàdúrà.
Let's continue to pray.
Gbogbo ìwọ tó tún fẹ́ sọ fọ́rẹ́ rẹ,
All of you that want to tell your friends, please give them
fún wọn ní Facebook address mi. Adé Ayọ̀bámi Babalọ́lá.
Akinyade Ayobami Babalola.
Wọ́n bá ti kọ́ wó gẹ̀ẹ́tì wa,
Once they got across that, they will see us.
kán join wa lálẹ́ yìí.
Please tell them, share it.
Mo fẹ́ jẹ́ ká pọ̀ dáadáa lónìí.
Join us tonight.
Irú àdúrà báyìí kì í ṣe wọ́n nìkan ló yẹ kó máa gbàdúrà.
This kind of prayer is not meant for you alone.
Pé àwọn aráalé rẹ jọ, kí gbogbo wa jọ gbà ṣẹlẹ̀.
Call your household And miracle will happen.
Mo ní ìyanu yóò ṣẹlẹ̀.
The miracle will happen.
A gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Pray for Nigeria as a nation.
A gbàdúrà fún ìlú Ọ̀ṣun.
Pray for Osun State.
A gbàdúrà fún orílẹ̀-èdè àgbáyé.
Pray for all the nations.
Àṣírí àrùn burúkú yìí, Olúwa jẹ́ ó tú báyìí.
The secret of this pandemic. Lord, expose it.
Olúwa jẹ́ ó tú báyìí.
Lord, expose it.
Olúwa jẹ́ ó tú báyìí.
Lord, expose it.
Gbogbo àwọn èèyàn wa níbikíbi tó wù kán wà, àwọn tó jáde lára wa ni, àwọn ọmọ ẹ̀mí ní ní orúkọ Bàbá, tó bá tẹ̀mí
All our people, everywhere they are, those who are from us, are the spiritual children, the biological children. Pray for them.
Agbo wọn sábẹ́ májẹ̀mú Psalm 91.
Commit under the covenant of Psalm 91.
Ààbò náà kó dájú lórí rẹ̀. Ibikíbi ò ní ṣubú lù wá. A máa yìn ọ́. Ọmọ bá wa lọ. Gbogbo ìwọ ọmọ ọlọ́gbọ́n sì fara lélẹ̀, ẹ̀mí mọ́ yóò fara hàn. Ẹ rí ọwọ́ agbára Ọlọ́run, ẹ rí ọwọ́ ìyanu Ọlọ́run, ọ̀run yóò ṣílẹ̀kùn àánú, ẹ bá àánú pàdé. Gbogbo ẹ̀yọ́ ọmọ mi níbikíbi láti Amẹ́ríkà, gbogbo ẹ̀ lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó wọnú ayé, ẹ sì rà àánú gbà. Ìjọ Jésù àmì kó máa tẹ̀síwájú. Orí ọ̀fẹ́ Bàbá, tọ́mọ àtẹ̀mí mọ́ kó wà pẹ̀lú ẹ̀mí wa. Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Ó dàárọ̀.
Good night.
Somebody declare faith. Ever more.
As I look your face. Somebody declare it. Ìmọ́lẹ̀ dé. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà. In the name of Jesus.
Ẹ̀yìn nínú ilé náà.
Somebody say ìmọ́lẹ̀
Iná wà sí gbáyé ìṣẹ́jú kan pé látàwọn ọlọ́run tó bá àwọn
Jesus light is here. Òkùnkùn jáde.
Kò ló wà lọ́sẹ̀.
Somebody lift your hands and say,
Ṣé ìdùnnú
in the name of Jesus.
Yóò ní jẹ́ ẹ̀sìn wa lọ́pọ̀ ládùúgbò.
Now somebody lift up your hands and begin to declare light.
Èmi náà lọ sí ibi tó pé kí wọ́n ṣe ẹni tó lówó wọ́n àti ẹ̀dùn.
Let there be light.
Ìlà ọ̀nà báńkì nínú báńkì ní àwọn sójà yìí. Wọ́n bá mú lọ fún ìyẹn bá lọ yarí bá wọn fún yọ̀rọ̀ yẹn.